Ẹ̀ ni lọ́rọ̀ ní Tóyìn jọ lójú. Tóyìn Ìyẹwé tó gba ṣọ́ọ̀bù fún gan, kí ló fi sọ fún Ìyẹwé? Ọmọ tẹ ẹ̀gún tó ń jà gan, ó ju ti Mohbad tó ń pariwo justice for Mohbad lọ. Ló búkú ọmọ ọ̀rọ̀ kírọ̀.
Tó ń bẹ́ mi lọ.
Èmi ò tiẹ̀ ń wo.
Kò sẹ́ni tó mọ̀ wọ́n.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, nǹkan tó ṣe fún, nǹkan tó ṣe fẹ́ nìyẹn, right?
Kò sẹ́ni tó mọ̀.
Tó wáá fi ibi sún wọn, ṣóyè yín ló ṣe bẹ́ẹ̀ ọdún ìṣúrù, ó yẹ kán gbàgbé ẹ̀, kán let go ní bó ṣe mọ̀. Ó it was so pained pé ẹni yẹn náà dẹ̀ tún wá rèé, ẹ tún wá ẹ tún wá disclose iye tó fún yín.
Ẹ jẹ́ bá mi share ẹ, queen. Ó jẹ́ bá mi share sí.
Ṣé wàá tó ó dàbí nǹkan tó yẹ kó tún wá gbé kíní ẹ̀ jáde.
Bá mi share sí wọn. Bá mi share life sí
Ẹ kò tún wá tún disclose ẹnìyẹn tó wá
Kí n bẹ̀ wọ́n, kí n bẹ̀ wọ́n, bá mi share sí wọn, kí n bẹ̀ wọ́n.
ẹnìyẹn tó wá, mi ò rò bẹ́ẹ̀.
Naija ló wọ́n ti máa sọ ẹ̀ ti sùn.
Mi ò rò bẹ́ẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ ó dẹ̀ gbé tàtà náà yẹn ni, mi ò rò bẹ́ẹ̀ ó gbé kọ̀kọ́ síta.
Wọ́n ní wọ́n ló ti wá, wọ́n tún gbé inbox ẹ̀ jáde, wọ́n ló wá lọ, ó lọ ń bẹ máa yẹn lánàá, ó lọ ń bẹ̀.
Lẹ́yìn ìgbà tó yẹ̀yẹ́ lórí ó wá lọ ń bẹ̀ ní
Ó lẹ́yìn máa yẹn kó jáde, ó lọ ń bẹ̀ pé kó má bínú ọ̀rọ̀ tó ń sọ sí pé kò rí bẹ́ẹ̀ kíní kan.
ó wá lọ ń bẹ̀
Ẹ wá sábì ó.
Can you imagine? Ṣé máa yẹn náà ní family?
Ó dẹ̀ deny ẹ̀, ó parọ́ mọ́ lọ́dọ̀ láti ó tún ṣépè.
Ó dáná. Báwo lẹ máa embarrass ẹbí àwọn èèyàn?
Embarrass bó tí màá tó nìyẹn.
Ẹ̀dá wá wò pé ó ṣe jù báyẹn lọ.
Má yẹn lọ Naija nítorí àrífà ni, kò ń ṣe Naija ló
Olórí
Ó ṣe jù báyẹn lọ.
Sister Jumi,
Kí máa yẹn ṣe jù báyẹn lọ.
Mummy Jọ́gàsì sọ pé máa yà àgbàlagbà ni.
Ó máa learn the hard way.
Wípé àárín àwọn ọmọ kéèké ló wà.
Àgbàlagbà ọmọ kékeré.
Kí ló ṣe báyìí? Kí lòun náà ṣe láàárín àwọn ọmọ kéèké?
No, ẹni sùúrù tíbi kẹ́ni, ẹ má sọ bẹ́ẹ̀, ẹ má sọ bẹ́ẹ̀. Àgbàlagbà lè wà láàárín ọmọdé.
Of course. Ṣé àwọn ọmọ kéèké sí wọn ní àwọn ọmọ kéèké sí wọn ní respect.
Tí ò bá ti ẹni sùúrù. Tí ẹni sùúrù.
Àwọn náà ṣàwà láàárín ọmọ kéékèèké láwa náà nà ó.
Jẹ́ àsọ̀rọ̀ jáde, bá kẹ́ fílẹ̀ fún yín kẹ́ máa sọ. Ṣé ẹ fẹ́ gbọ́ àbẹ́ ẹ̀ gbọ́?
Ẹ máa sọ, ẹ sọ.
Nǹkan tí mò ń sọ lélẹ̀, àgbàlagbà lè wà láàárín ọmọdé. Níwọ̀n ìgbà tágbàlagbà yẹn ò bá ti fira ẹ̀ wọ́lẹ̀, tó bá jẹ́ pé ṣe ni máa ẹ̀ tòsí kan nínú gbogbo wọn ni, màá sọ pé ó fira ẹ̀ wọ́lẹ̀, but helping hand, support pillar ni máa yẹn ń ṣe fún gbogbo wọn. Support pillar ni máa yẹn ń ṣe fún gbogbo wọn. So èèyàn tó wá jẹ́ support pillar fún yín, second God ẹ ló yẹ kó jẹ́. Yes.
Mo ní ìdúró kan ṣe nǹkan fún mi. I know him. Ó dẹ̀ pé wọ́n ẹni báyìí báyìí ní ìdí nǹkan báyìí, UK lẹ́nu yẹn wá o. Ẹ bá mi fóònù yìí ní £100. Tó yẹ yín, mo ti fún ẹni yẹn bọ̀ kò tó mi ì yẹ fẹ́. Ẹ bá mi fún, ó dẹ̀ bá mi fún.
Àmọ́ yìí.
Kò fẹ́, kò mẹ́ni yẹn rí, kò mọ́.
Àmọ́ yìí queen.
Ọkọ̀ tó kọ̀ ọkọ̀ mi kò ṣe pé ẹ bá mi fún ẹni yẹn ní UK. Kó fẹ́ fi ṣe nǹkan báyìí, part of justice for gbà, ó ní nǹkan báyìí báyìí báyìí, ó dẹ̀ ṣe fún mi.
So
Tó yẹ yín.
èèyàn tó ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Kó bá mi fún yàn kan lọ́dẹ̀ pa London. Ó dẹ̀ bá mi fún kò mọ́ rí náà.
Ẹ bá wa bẹ̀ wọ́n, wọ́n dẹ̀ kó àwọn kó lára àwọn ọmọ kéèké because tó bá jẹ́ family man dáa.
Tó bá jẹ́ tó bá wà online, Queen, bá mi share sí
Wọ́n ti yọ. Ṣé wọ́n mọ̀ ṣé wọ́n
Tó bá jẹ́ family man ni wọ́n, ẹjọ́ bá jẹ́ kó kó lára.
Queen ti bẹ̀ wọ́n láàárọ̀ Queen ti bẹ̀ wọ́n láàárọ̀.
Àgbà tí wọ́n kọ́ náà.
And káwọn people yẹn náà bẹ̀ wọ́n publicly bí tó ti yẹ̀yẹ́ wọn. Káwọn náà bẹ̀ wọ́n.
Mo ti ṣe fún wọn rí lẹ́ẹ̀kan o, tó ní mo ní kó apologize o. Pẹ̀lú máa yìí náà ni o.
Ọmọ tó ṣì ń jáde ara wọn.
Máa yẹn, eléyìí ti tó bí 3 months ago tí wọ́n apologize lọ́wọ́ máa yẹn o, pé kó má bínú.
In fact, ẹ̀wọ̀n Àdùkẹ́ gan drag Peperempe lánàá lálẹ́ àná, mo tún
Kọ́ kúrò láàrin wọn, wọ́n fi wọ́n lẹ̀ pẹ̀lú wàhálà.
So now gbogbo wọn lọ ní contact máa yẹn lọ́wọ́ tó fi jẹ́ pé and someone that is a calm person, like, okay, you need this, you contact him, ó ṣe fún yín.
record yẹn náà. Wọ́n ṣáà ń tàṣírí ara wọn. Àdùkẹ́ ti ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pátá òun máa wá sọ.
You need this, nǹkan tó bí mi nínú ni pé eré tẹ́ ti ṣe, tẹ́ ti ní contact ara yín lọ́wọ́, ábà ábà ó tiẹ̀ gbọ́dọ̀ wá sí ẹ̀jẹ̀ ara yín ní public.
Wọ́n change number wọn.
Wọ́n tún ń ṣe fídíò call.
Ẹ tí ẹ gbọ́dọ̀ tọ́ wò, but àwọn ọmọ mi fáfáfáfáfáfá tọ̀tọ̀tọ̀tọ̀ lẹ́nu wọn máa ń ṣe.
Wọ́n ti ṣe kámẹ́rà down gan pàápàá. Ah,
And it's too much, it's too much.
Justice of Mohbad.
So Mr. Olúwaṣọlẹ̀ Dayọ̀, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ń tẹ́ da receipt yẹn fún ẹni kó dá padà fún yín. Ẹ má ṣe anything.
Mummy Jọkẹ́, ẹ bẹ̀ wọ́n. Kò ní dáa kó máa gbé picture wọn káàkiri tó bá jẹ́ pé family man ni wọ́n.
Nígbà tó tiẹ̀ sí bíbá yìí tí Queen bá ṣí àì fún wọn, wọ́n dẹ̀ máa ń wọlé by this time.
Ẹ bẹ̀ wọ́n. Kọ́ dẹ̀ change, kọ́ change phone number wọn kúrò lọ́dọ̀ àwọn people yẹn.
Ẹ wo ẹ ṣe rí operation ló ṣe. Èmi àti ẹ̀ ń sọ̀rọ̀ the snap picture mi.
Wọ́n máa ń wọlé sí bíbá yìí by this time now. Queen, bá mi ṣí àfún bá mi fún wọn.
No, they didn't snap his pictures. His passport. Passport. He sent his passport to someone.
Queen, bá mi inform wọn, mo ní kó join jọ.
Passport to someone.
Mo ní kó join kí gbogbo wa bẹ̀ wọ́n bíbá yìí.
Justice of Mohbad.
Okay.
Ẹ bá mi ṣe pápápá.
Ṣé gbogbo yẹn ní lóru lóru rẹ̀?
He will travel to Naija because of Arifa and come go back to UK. Ẹni ẹlẹ́yìí fi ń gbálẹ̀, ẹ̀fi ń gbálẹ̀ bí.
Wọ́n tún sọ.
Gbogbo tí gbogbo Prime Boy tó ń lọ ní ìmọ̀ bóyá anybody nígbà tí Prime Boy tó ń ṣe big boy ọjọ́ tó lọ tó wọ white white.
Mi tiẹ̀ fẹ́ mi fẹ́ dárúkọ yẹn lẹ́ẹ̀kan ni.
Ọmọ bọ́lẹ̀ ẹ mọ jí bọ́lẹ̀ yìí.
Ẹ wò, ẹ má dárúkọ.
Ẹ má sọ pé ẹ má fẹ́ jàgbá gbàgbé.
Ṣé ẹ gbọ́? Ṣé ẹ gbọ́? Àwọn náà lọ ń fund Prime Boy o.
Òun ló facilitate ẹ̀ náà. Ah, kò dáa. Mi ò fẹ́ tíyàn bá ti ṣoore fún mi.
Má dárúkọ yẹn.
Justice of Mohbad.
Mi ò lè sọ pé toró ṣèbàjẹ́ yọkan màá wá.
Ní sọ legal fees ẹ̀. Èyí kò ṣe.
Ní ìsìn náà máa wọn lọ wá ní ẹlẹ́ni identity ọtí ọ̀rẹ́ tí kò dé.
Ṣé ẹ ti gbọ́?
Àdẹ́tí ṣé wá kéré nú ayé ni? Ṣé àbèjì kò kéré nú ayé o.
Òun ló ń sọ legal fees ẹ̀.
Queen, bá mi inform wọn kọ́ yọjú kọ́ gbérí wọlé káwa bí amọ́ bẹ̀ wọ́n bí báyìí.
The Prime Boy.
Ọgbọ́n ìwọlé kan yẹn tí wọ́n ní bọ̀sẹ̀ wọn.
Justice of Mohbad.
Ẹ̀yẹ ẹ̀wọ̀ ẹ̀yà wọnú bọ̀sẹ̀ kẹlẹ́ bẹ́ẹ̀ fẹ́.
Àbèjì wọn ṣe bẹ́ẹ̀ ń ṣe nǹkan jàre. Ah, ibi tá a ti lè rí wọn bá sọ̀rọ̀ tá a máa bẹ̀ wọ́n rèé.
Mo ti gbọ́.
Mi ò wọ inbox o, mi ò wọ inbox o. Àbí láti máa sọ̀rọ̀ tá a máa bẹ̀ wọ́n o. Èyí táwọn ọkùnrin tó ń ṣe ṣọ̀bọ̀ṣọ̀bọ̀ṣọ̀bọ̀ léyọ kékeré gbogbo justice yìí ní ọkùnrin náà, àwọn ọkùnrin náà ló kòpò tó ń ṣòfófó. Yàtọ̀ sáwọn ọmọ wẹ́wẹ́ obìnrin o, àwọn ẹ̀ lè ráwọn àgbàlagbà obìnrin kan máa ṣe lágbàlagbà o.
Mr. Daniel, so-called sister calls this insult to me. Èmi tẹ̀ gbọ́ nǹkan mi ìṣẹ̀gbọ́n lé. Mi ìṣẹ̀gbọ́n lé ní six mi ìṣẹ̀gbọ́n lé ní. Mi nǹkan mo sọ pé lánàá mi ìṣẹ̀gbọ́n lé ní.
Ok.
Ní mo bá six mi kan sọ̀rọ̀ lórí ní mi ìṣẹ̀gbọ́n.
Netflix níbo ni ẹ wà? Sísì yẹn dà nísàlẹ̀ ń bí. Mọ́mí Netflix, ó yá, ẹ sọ̀rọ̀ sí aṣáájọ play program tá a fẹ́ ṣe tẹ́lẹ̀ kẹsì lọ.
Wọ́n support yín, wọ́n support yín gan níjẹta tí wọ́n dá wọ́n support yín.
Ta ni?
Àwọn ọmọ mi ìfẹ́ dárúkọ wọn ní èsì fún yín.
Ṣọgbà yín níbi tó gbé ya o. Mo ti rí wọn. Ń gbé lẹ́yìn gbà lọ tẹ́ wàá dáwọ́ oúnjẹ síta.
Mo sọ fún ṣé ẹ̀gbọ́n mi ò sí mo ń wúkọ́ ni ìgbádùn.
Ewu kọ́.
Ah, mo gbọ̀n délé ni. Mi ìwá sórí TikTok rárá nù.
Tẹ́tí lo Tẹ́tí lo oògùn.
Ẹ ti dá $200 yẹn ni.
Ó tí ò àti dá o everybody amada bóyá next week kóníkálukú máa mú jọ. Mọ́mí Ọlá, ẹ̀jẹ̀ ń parí lẹ́rìn eré sì ti fún yín pa òye ọlá. Ẹni sùúrù, mọ́mí street. Mọ́mí Godslove, eré sì ti bú yín pa ń bolẹ̀ wá ṣẹ́ wa ń bẹ̀.
Mo wà bí o.
Ṣé a fẹ́ máa gbọ́ lọ ní? Ibi tí mo fẹ́ ká gbọ́ ńbẹ̀ náà ni wọ́n ti sọ yẹn. Ẹ sọ̀rọ̀ ẹ bá fẹ́ ká máa gbọ́ lọ.
Ẹja gbọ́ mi. Èwo ló wà nínú wọn?
And
Tí wọ́n tó ṣì ẹja gbọ́ dáadáa. Èwo ló wà ń ta?
Bóyá ẹ jẹ́ kí n sáré play kínkínní side ibi tí mo record, mo ti play ẹ̀ lẹ́ẹ̀kan tẹ́lẹ̀, kí n tún play níbi tí Suzy ti sọ pé òun máa sue bàbá Mohbad.
Ok, ẹ jẹ́ ẹ bá mi ẹbí tìrì ẹbí
Ó yẹ máa gbọ́.
The Nigerian FBI is going to come after you.
tìrì bá mi sí ẹbí tìrì.
Is it the EFCC? Will make sure they come after. Sorry. The Nigerian FBI is going to come after you. Is it the EFCC? Will make sure they come after you guys. So for me, we're not going to get the justice, but people will pay for it. So that's my question, Aristocrat. I'm going to sue Baba Mohbad for my mental health, for him to misread me, because I had opportunity at one time to be talking to him. What he's doing now is not the promise he gave to me. You understand? He begged me to fight for him, for his son to get justice. But what I'm seeing now is me that have decided to talk to him, to not talk to him anymore. Because talking to him don't give me any happiness. Okay? When he decided to started bringing all these people, all these 419s, 419s, all these retired, majority of these people that is doing this thing, I'm sorry to say, they are all elderly women living in abroad. They are the ones retired. I call them retired elderly women. I'm not going to call them ashawo. I don't want to disrespect anybody. But these are elderly women, grandmothers. You understand? Grandmothers. Some of them have child that senior Mohbad, and they are misreading Baba Mohbad at any given time to get to this point. So Baba Mohbad, hear my voice. This is me, Susie, talking. When we are done and Mohbad is buried and we don't get justice to get the right people that killed Mohbad, Baba Mohbad, I promise you, you have me to be contacted with. And then, you see all these old retired women in abroad, get your money ready. That is when the fight is going to start. This one you guys are doing now is just a one more case.
Mo máa bá yín mix.
So, Ayọ̀lẹ́dẹ̀, please say what you need to say.
Okay o.
I'm so upset.
Ẹ ti gbọ́, Suzy náà máa sue bàbá Mohbad o fún mental health òun. Mi ò tètè bẹ̀rẹ̀ recording níbi bẹ̀yẹn, ó ti sọ àwọn ọ̀rọ̀ kọjá bọ̀. Ó dàbí pé DNA is must wọ́n record àbí ṣe motive rather. Wọ́n record ẹ̀ bí a tó bá ráyè wọn wá play ẹ̀ fún wa. So ó ní òun find out wípé Josie ń parọ́ ni. So pé táwọn ò bá fi lè get justice yìí, òun máa sue Josie fún mental health òun. Then àwọn ní àwọn ìyá yẹn tó pera wọn ní kíní, ó ní òun fẹ́ pè wọ́n láṣẹ́wó. Ó ní gbogbo wọn náà owó ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀rẹ̀ nígbà tó bá ti sin Mohbad tán. So a kó ojú lọ́nà, a kó ojú lọ́nà, a bá wa láyọ̀.
Cindy, ṣẹ́gbọ́n Mami Cindy, nǹkan tó ń gbé oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Máa
Ṣé mọ̀ yí pé mo máa sue, kí lorúkọ wíwà yẹn? Mo máa sue ẹ̀ fún copyright.
Ta lẹ̀yin fẹ́ sùn? Ta lẹ̀yin fẹ́ sùn?
Òun wà tó sọ̀rọ̀ tán yẹn, mo máa sue ẹ̀ fún copyright.
Suzy.
Túsì, mo máa sue ẹ̀ fún copyright.
Fẹ́ sùn.
Kí ló ṣe?
Túsì, Túsì, màá
President,
Kí ló ṣe?
ta lẹ fẹ́ sùn?
Sushi ni mo fẹ́ sue, Sushi, mo fẹ́ Sushi.
Suzy náà ni.
Kí ló dé tí ó máa gbé oyè mi as a president àwọn olóṣó tí ò pé méjì lórí TikTok yìí, tó máa wá máa lọ pé àwọn ẹlòmíì
Àní kí ló ṣe fún yín tẹ fẹ́ fi sue ẹ̀?
Nǹkan tó ṣe náà ni mò ń sọ yìí. Ó lóun máa sue àwọn other side. Èmi dẹ̀ ni president àwọn olóṣó, kò sue èmi. Ó ṣe jẹ́ pé àwọn other side ló lọ gbé oyè olóṣó ló gbé lọ fún. Jẹ́rí pé mo máa sue ẹ̀. Ṣé ó warrant kí n sue ẹ̀ àbí kò warrant?
Lórí
Màmí Abítọ̀ṣẹ́ yín lẹ bèrè question o, tẹ̀lẹ̀ tí wàá dákẹ́ yọ̀rọ̀ yín ò yé mi. Ṣé kò yẹ pé daddy wà ń bẹ̀? Tó bá jẹ́ bákan náà. Oh, Sister Jumi, ẹ máa play lọ.
lóṣó.
Ah, mo tútù já síbì kan o, àmọ́ mi mẹ́ni tó ń bá wí ṣá o.
Ẹyẹ ní ègbè bàbá mi wọ́n jáwèrè àjàwé àwọn tó lè kó sábẹ́ náà ni kò máa kó sábẹ́. Ìjọ kan àṣírí ẹ̀jẹ̀ tí ń túná kò ṣe pé ìjọ kan wọn náà ní
Olúwa ṣàánú.
Àwọn wo làwọn lè?
wàá wà nínú òjò owó ìwọ́ṣọ wàá máa ṣe bí ọmọ ẹ̀kọ́ bọ́dà bọ̀.
Ọ̀dà sọ́dà ọba arọ mo bá gbọ́ tó ń sọ ọ̀rọ̀ yìí tí mẹ́ni tó ń bá wí ṣá.
Kí ló máa ń kà lórí àkìtàn náà?
Kì í ṣàwa ló ń bá wí, àwọn ará wọn náà ló ń bá wí.
Àwọn tó bá ṣe àìrìn kiri, you think this is a look. Oh, bó ṣe rí pẹ̀lú wọn ni bódà bó ṣe rí gan ni Ọlọ́run
Bólà bólà ọmọ máa ṣá bólà.
Tó bá lọ jẹ́ Gẹ̀rẹ́sì.
the look everything. Wọ́n ló wá sọ torí pé o ti lọ sí secondary school, o lọ primary, o lọ secondary, wa máa lọ Google, a máa lọ sọ pé I know everything. Òun picnic you know question ní ṣáá, kò sọ̀rọ̀ straight, kò tiẹ̀ sọ̀rọ̀ question ló máa béèrè. Ẹ ti rí àwọn ẹgbẹ́ non-entity, àwọn tí ò mọ̀wé.
Àbí Papariano ló ń bá wí.
Ẹ ó gba secondary school kọjá náà, secondary school náà ló gbé ẹ kọjá, àwọn ló tún school ló tún gbà yín kọjá.
Bóyá Papariano dẹ̀ ni.
Kí ló dé? Ẹ fi bàbá lẹ̀, ojú yìí ló máa ṣe ojú àti
Nígbà pé Papariano ló ń bá wí.
Papariano ló máa wí.
gbogbo GoFundMe táwọn kan sọ pé my Yorùbá nation is a lie. Adáwó síbẹ̀, àdẹ̀fowó yẹn ṣe tó dáa, ojú máa ti kú ni. Ẹ ṣáà wá gbogbo ọ̀nà, ẹ̀yin kọ́ lẹ̀ ń dáwó, a continue máa dáwó yìí ni. Bẹ́ẹ̀ bá fẹ́, bẹ́ẹ̀ bá kọ̀, ẹ máa sun ẹ̀jẹ̀, máa gbó bí bingo.
Ọmọ ọba kú náà ni.
Ẹ who let the dogs out? Gbú gbú gbú, ẹ máa gbókù ni. Ẹ̀yẹ ní ìka, ẹ̀yẹ ní ìgbé gbogbo ọ̀rọ̀ àṣẹ ikú tó ti ṣe ikú ti àti èpè ẹ̀kú
Wàhálà wàhálà wà o.
Wàhálà, wàhálà, wàhálà.
tó gbélé yín lórí, ó máa rí bẹ́ẹ̀ ní ọjọ́ ọjọ́ ìṣẹ́gun, ó máa rí bẹ́ẹ̀ fún yín ni.
Wàhálà justice for Mohbad yìí is a mental kìíní o.
Àdàbí tí bàbá yìí bá ṣe yìí, àdàbí tí inú yìí bá dùn sí pé wọ́n pa ọmọ ẹ̀, àdàbí àbí pé wọ́n pọ̀ mọ́, àti bàbá yìí bá ṣe yìí, bẹ́ẹ̀ ní rí ìbínú àtijọ́ Ọlọ́run.
Àdàbí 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 yẹn náà ló máa dà.
This is how it goes to be.
Ọmọ ìyàwó.
Ó ṣe máa rí nìyẹn.
Hey, this is how it's going to be.
Ẹ ṣé gan ọmọ mi Nikki, thank you for allowing me. Ẹ ṣé, ẹ ṣé gan, God bless you.
Okay, ẹ ṣé màmá.
Ìwé owó ló ń sọ̀rọ̀ iná.
Kí lẹ sọ̀rọ̀?
Wèrè wo ló sọ̀rọ̀ ọ̀tọ̀ yẹn? Ó
Wọ́n náà wà Ajíbádé. Ajíbádé.
Ah.
I want to use it for farmers. They are cheap, cheap laborers, cheap, cheap laborers from Lagos.
Papariano kò sọ nǹkan tó kò sọ justice for Mohbad gan. Nǹkan mi ló ń ṣe.
ẹ̀bọ́n yìí sọ lánàá.
Ó ṣe tiẹ̀ tó bá yá máa bẹ̀rẹ̀ justice for Mohbad.
Níkẹ́ ṣì wà online. Níkẹ́ ṣì wà
Ẹ jẹ́
Ẹ ọ̀rọ̀ Bukky Jesse ẹ ló tún play.
online.
ẹ jẹ́ àgbá analysis tó ń ṣe lórí ẹ̀.
Okay.
Ó ní pé tóun bá play ẹ̀ tán pé òun fẹ́ sọ̀rọ̀, mo tẹ̀ wish kó tètè play ẹ̀ tán ká gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Gbọ́ gbà.
Ó yá, ẹjẹ́ máa gbọ́ lọ.
And I saw everything that was going on.
Better.
I collected her number from someone.
Ṣé tí ń gbọ́ báyìí?
Mo fẹ́ bá Bukky Jesse sọ̀rọ̀. Mo fẹ́ bí àwọn clip kan.
Mo fẹ́ kúrò nídìí fóònù mi for some time. Tẹ bá ní ìdí mẹ́lẹ̀ mute.
Okay, no problem, no problem, network. But instead of her to talk to she wanted to, but some people try to call her and change her mind.
Mi ní pẹ́ ṣá.
Now Bukky Jesse has been saying all sorts of things, costing me, costing my children. Ó lé mi bímọ mẹ́rin, mi rí bàbá gbà lọ́wọ́ mi. My last baby will be 17 next month, in few days. Less than one month, my last baby. Gbogbo àwọn tọ́lọ́run fún mi ló, gbogbo àwọn tọ́lọ́run jogún fún mi ló ṣe rere nínú ayé. Mi ò fi gan àwọn tí ọmọ wọn ní problem wọn, wọ́n gbé ọ̀dì ọ̀dà. Èmi náà ti fèsì tèmi, ẹ̀ mọ nǹkan tèmi náà fèsì nínú ilé mi. Kò sẹ́ni tó máa wà láyé tí ò ní rí, òyìnbó gan rí. No problem, but let's continue listening to this. Màá wá jókòó sí, a máa gbọ́ lọ. But I'm not going to analyse it today, but Thursday I will have time to analyse it back to back.
Tí wọ́n first interview tí bàbá kọ́kọ́ ṣe gbogbo ẹran tí tó sọ pé ìwọ ló lébi bó ṣe rí ẹni tó ṣẹ̀ṣẹ̀ sí ọmọ ẹ̀,
Mo máa rí di Níkẹ́ nísìnyìí.
ẹni tí wọ́n ṣẹ̀ṣẹ̀ sí ọmọ ẹ̀.
Sajumi,
Wọ́n lọ bí wípé wọ́n ló pa ọmọ ẹ̀.
Sajumi.
Bàbá ní ẹwọ́n ló lébi bó ṣe rí 500. Mohbad ò fún mi 500,000 rí o. 500 Mohbad ò gba inú ilé mi kọjá, kò gba káàtì mi kọjá rí o.
Wọ́n ti kúrò nídìí fóònù, wọn làwọn fẹ́ lọ ṣe nǹkan.
Ah,
Ẹwọ́n ló lébi bó ṣe rí.
Kò tọ́jú mi o, kò tún lè ṣe fún mi o, ṣe tó yọ sí.
Mo rí ìdí Níkẹ́ nísìnyí, ṣé ní ìdí ẹ̀ dàbí ìdí iṣu.
But gbogbo wa rò bí pé
Ẹ mọ bí iṣu, ẹ mọ báwọn ìdí ṣe máa àwọn ìdí oníṣu yẹn, ó lọ ṣì.
gbogbo wa rò bí pé ó wà traumatized ni. Ṣé rántí? Ìgbà tí wọ́n wá sọ fún mi pé bàbá ló ń rojọ́ kiri pé owó tí mo ní kó fi gbé yàrá fún bàbá.
Nígbà tó máa jókòó sójú kan tó máa búlì. Báwo ni yóò ṣe máa dàbí iṣu mọ́ lára?
Ìgbà tí bàbá wọn sọ pé yàrá 5,000 lọ́ fi òun sí instead of yàrá 30,000. Bàbá ṣe yàrá
Ẹnjìníà, sọ̀rọ̀ yín sí mi ni, kí ló ṣẹlẹ̀?
Mo ní bàbá ṣe alága yìí ló ṣiṣẹ́ owó sí mi lọ́wọ́. Ẹ lẹ́nu yẹn sọ ẹ̀yà aláwọ̀ sórí social media.
Sọ̀rọ̀ yín sí mi ni, ẹnjìníà.
Ọ̀sẹ̀ tẹ́ lọ síbẹ̀ lẹ gba mọ́tò. Ọ̀sẹ̀ tẹ́ lọ síbẹ̀ ni Wùmí bẹ̀rẹ̀ sí ní kà. Ọ̀sẹ̀ tẹ́ lọ síbẹ̀ ni ya.
It's part of what will give us justice.
Ẹni tó sọ
Ẹ má jẹ́ kó máa lo brain yín.
ọkọ
You don't need to believe me.
kọ́kọ́ ẹ bọ́ síta ẹjọ́ yẹn, ẹ̀ ń sọ pé ọmọ tó ṣùgbọ́n kò ṣe fún yín, a sọ pé bóyá ẹ wà traumatized ni.
Ọ̀pọ̀ lápè díẹ̀ láyọ̀ nínú díẹ̀ yẹn Ọlọ́run kà wá mọ́ wọn.
Mo wá lọ mú gbogbo ẹ̀ pọ́ sí, mo rí pé greedy.
Bàbá greedy ni greediness.
Kò sí nǹkan tó lè ṣe fún yín, kò sí báwọn èèyàn ṣe lè ṣe nǹkan fún yín bàbá. Ẹ máa sọ pé kò ṣe tó ni.
Bẹ́ẹ̀.
Ṣé wọ́n pé statement tẹ sọ yẹn bàbá, òun ló jẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà kọ́kọ́ bínú sí i. Tí ò bá ṣe mi àtọ́lọ́hún àti gbogbo àwọn other good bloggers tó jẹ́ káwọn ọmọ aráyé túbọ̀ yìí ṣe lóore. Ẹ bá mi dè yẹn mọ́bẹ̀. Ẹ jẹ́ kí n play voice note yẹn fún yín kí n gbọ́. Àti Tọ́lá àti Tẹ́ni ló sọ lánàá. Mo ń bọ̀. Ẹ jẹ́ kí n play ẹ̀ fún yín. Ẹ máa gbọ́ ìlọ́tì lẹ́yìn.
If you know what they did to this Tolani, Tolani, you will pity that woman.
Ẹni sùn.
Justice has changed, but we are going to reshape it. Ẹ máa gbóhùn sẹ́nu o.
Ẹ máa gbọ́ o. Ẹ máa gbọ́ o. Ẹ máa gbọ́ àtìlẹ́yìn.
Country why they do lie to us? So I want to make it clear. Country no dey lie. Get an exercise book and write it down. Country no dey
Wọ́n ti wá bá dé.
Mi ìfẹ́ sún síwájú ni o, ẹ lè gbọ́ bí ti church yẹn. I love and like, please love and like.
Volume is really bad.
Gaby, good morning.
No, volume is not good at all.
These guys are gonna vote for me.
These guys, they want to live lawlessly.
What would be our reason for?
Gbogbo bí àǹtí yẹn ṣe gba òtí.
Orí yín burú. Ṣé ẹ rí ẹ sọ pé
I'm coming. I'm trying to look for a suitable place to rest.
No, phone sister ó yàtọ̀ sí fóònù ẹ̀ náà.
Pé bàbá kẹ bá mi bèrè lọ́wọ́ ẹ̀. Mo kàn rẹ́rìn ni. Mo ní bàbá
What question are you asking?
Ẹ máa fi tọ́jú ara yín.
Open video say Boga is good generation this morning. Thousands of people are watching you. And we asked you to talk. He said no, that you can't talk without insulting Baba. That shows the person you are.
He doesn't. Do you get? He's a toxic person. That's what it means. Right? And people are not accepting him in platforms. He keeps hopping up and see the thing. That's what I keep saying. When you know you're on your truth,
If they ask you that, okay, why do you think that we may know something about his husband? I will say it from A to Z without talking that parrot talk, without talking about essay. I will say it completely without insulting her, without anything. But then they don't have brain. Insult, insult.
I don't even used to insult before. Now they even make me they even insult because I'm like, let's talk normal. I even used to go on. I'm telling people that let's Converse together, everybody, we reason together, and we all have a goal, right? So I said, the way they keep coming and cursing, and I even had before that, I never used to bath safe. There was one day when was not Tolani, she was on the platform and she was trying to now push the child before me. Like, if people ask, I said, have I mentioned any child here now? I haven't. So face what we are talking about because you want to twist my talk. And she was like, yeah, but people, yeah, you people, yeah. No, she didn't even say people. She said, you are abusing the child. I said, where and when did I abuse the child? I haven't said anything negative about that child.
That Tolani cannot control that person.
And I have no business.
It was 3 days ago.
You get so she wanted to trigger me.
I said, please, Tolani, I don't want you to insult here. She's telling me that you that you used to have views. I am here to bring you are mad. What is my own with views?
You see? You see? So I told her that day oh, that she's not gonna get anything because me, I talk based on what I see and facts that are out there, and I will show you evidence.
What is going on?
That's what I speak on. I'm not gonna speak on what I don't have evidence.
3 weeks ago, ẹ̀gbọ́n bàbá pè mí. Ó sọ pé ẹ máa gbọ́ o, bàbá tí mo ti ní kán fún ní owó tó fẹ́ fi ṣe bẹ́ẹ̀rí àwọn tó fẹ́ fi ṣe ibi tó máa sin ọmọ ẹ̀ sí.
Africa don't even know that they are dominant to each other. Most African in the country, they are race, they are tribalistic. Like I would have said
Bàbá ẹ̀gbọ́n bàbá ní òun jẹ́ check owó.
You are giving that query, that question mark to your behavior. And now, like the picture KY Fashion showed us, where they showed us, it doesn't make sense.
All those Tolani.
Using the boy, are they trying to drag? Do you know the thing they are doing? Eh? It's crazy. I think what they're trying to do again is put that child ahead again for the child to be dragged. And it's not fair. That's why I keep saying, is she really a mother?
Yes, now that's what they need to do.
And that's why I feel this lady when she came up,
A big setup.
No,
yeah, putting that child up there. See, a good that's why I said, not fair.
you guys don't know why they are paying now. Because you know that stop mentioning that Oba name. That's why they are pained. They are seriously pained.
Oh, sure.
Yes, now.
Yeah, sure. And now that's what they want to put up that child out here now to make you drag the child or say things against that child.
Yes, now. So
But for me, I'm even going to be more angry with her.
yes.
And I think our followers don't have sense. You should be angry with her that she's putting that child out there for drugs. That child should be protected. Like she claimed, Mohbad doesn't want them in public. You are already in the public. Cover your child. Protect that child. A good mother would do that. You protect the child because that child is innocent.
I swear.
That child knows nothing. He's innocent. And it's what you train the child to become, what you want the child to be. That's what the child will start learning.
Mm.
So it's you they are questioning, not the child. So why you not putting the child out for drugs? You post picture, say, compare. Well, it's funny though. It's funny. It's pathetic that they don't have sense.
Imagine
It's pathetic. A lot of them don't have sense.
you are calling your own child. The DNA is a must. Imagine. Imagine a mother calling her own child DNA is a must.
No, that's not nice. That's not nice. That's not nice. It's not even her. It will haunt the child. The internet never forgets.
Yes, ma'am.
See, forget where people are saying, I've paid people to take off whatever. There was somebody who wrote it one day, I think on Facebook, right? So the person that shared the post that, oh, Tiwa, has, I'm sorry, Tiwa, but I'm just referring to that though. That this person said they removed the blah, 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 blah. And, on that interview, she paid some person, they should wipe it off. People have flash drives. They save. If Tiwa comes tomorrow and says she wants to be the first lady,
If people Karimo children that will be abusing that boy tomorrow. Karimo children will be calling the boy DNA. Oh. See, that bullying will start from our family. You don't want it.
yeah.
It start from their family.
So me, I just love that's what they want to do. They want to use that kid to drag. Yes, maybe that's what they want to do. Use the child to cause problem so that people will drag.
Yes, ma'am.
But we are not going to be distracted. And that's what I was trying to tell that lady when she came that go to drawing board. What drawing board? You are the people that need drawing board now because now you're trying to create more drama or reframe up a story because you're not getting information again. They usually go to Papariano for information. There was one day I dropped off and it was messy when she was saying something that, oh, Papariano is no more informed. Let's go to York Daddy. And that day, I think York Daddy was, yeah, York Daddy wasn't
Yeah. Online.
saying things that needed.
Àwọn èèyàn fẹ́ bàbá no Jesus Christ.
Yeah, no, Mercy Family said it. Said it. She can't deny it if she's of truth and just. She won't lie about it. So she went on York Daddy's page that day, and York Daddy was like, and then I was even on this new York Daddy's page because his former page, I follow him.
Now them see why this
So that new page, that's when I knew that, oh, York Daddy was live. I had to go search York Daddy. So she just made that statement.
Can I make addition what the music said about the lovely boy? And it's true. Karimo's children will, they will tell that boy a lot of history.
Yeah.
Even Wumi's family will call that boy name, not even outsiders.
Yes. Yes.
Wumi family gangan, even Wumi brothers children, even that Wumi nephew, niece, they will call that boy a lot of names.
Benga. Benga.
Let me said something, Madam Yeti. Let me reference what she said in Dr.
Okay.
Kemi's word and in summary, right? She said the Marlian records, the kids, they are going to still go after because the way the boy is training the children, they will take over his empire.
App is not friendly.
And now there's still a court case of, like what she said, like before Mohbad died or so, it seems he was already on his own, on the verge of collecting his royalties, like from Naira Marley. And she said, this thing has not been sorted yet. It could happen in future that they will keep dragging it. Then this boy will grow up and say, I want to take my father's royalty from you guys.
Mm,
And then the twins are going to say, from where? You need to go prove the paternity.
mm,
Is here on the internet.
mm, mm,
And when she made her statement, I was like, geez, that's a fact on check.
mm.
That's a bully on check in future. It's not even a bully. It's more. It's going to be more like I won't say it's a bully because
It's a truth fact. It's not, it's a
thank you.
Yes,
Thank you.
truth fact.
So, but it's going to seem like when you want to start playing like a victim, you will say it's bully.
it is fact now.
It's not a bully. People only just stating the kids are only saying, we don't know you to be the father. They asked your mom to prove herself. She refused to prove herself. So how do you want to prove that you? They will not give you because so many things that they will reference with. And when she made that statement, I was like, ah, I was heartbroken for that child again. The more I'm like, if I'm, I don't know, if I'm the mother, I would not even wait.
Yes.
For a fact, I won't wait.
Ah,
I'm going to, I said, a mother will put a child behind and say, kill me first before you kill my child. Abuse me first before you abuse my child. Not that you put the child before you and be saying, stab my child before you get to me. That's what she's doing. That's how I see her character.
yes.
You put the child out there.
Yes.
When people ask you a question, you throw the child out there. Like the call of Ayat, Abu Ebel and I, when Abu Ebel made that statement that Musibi Wunmi ta ló lọmọ, ó ti jẹ́wọ́ fún mi, you get that word.
Mm.
I'm like, whoa. And she didn't counter Abu Ebel. And when the Ayat was not like, she too, she should stop. She, mommy, mommy. No, they are saying stop abusing Baba. Then the Baba's people too will not abuse you. She went on with the child again.
Even I told Otumba,
Really? It's not fair.
"Otumba, please control your people." Otumba couldn't even say a word. You know, that's the kind of person people are.
You see, yeah, it's not fair.
But I allow people to talk to you on this platform without insulting you guys. So why can't you guys go to your platform and preach the same?
They can't because their platform.
Many people are bashing me, calling anti-justice just because I entertain them.
Ordinary comments. Eh?
I just because I want peace.
I said ordinary comment on Tolani, she blocked me.
I just because I want peace, I want everywhere to be calm.
I only comment. Oh.
That is why I am doing this. But I sit at them. No.
No, they don't take it because even in the comment section, they abuse Baba, they curse at every they curse at everyone, curse at Baba.
Yes, now they even curse at me that I'm biased.
And if you go there, imagine you go there, you comment.
I was like, you? I used to stop my people that please stop abusing them. You know, that people want people blame me.
No, sometimes they need to be given their dose back. They need to be given their dose back, really. And I feel sometimes that the hosts too are not giving them back the energy, which is fine. Yeah, I understand. But sometimes when you play it back to them, not by cussing, no, not by cussing.
No, see, you don't know why.
I mean by muting and blocking.
Yeah, I'm calm with them. See, hold on.
If you mute them and block them, they'll respect the next time they are coming to your platform.
Everybody, see, why my that's to be cool with them because I was the first person that got them their pictures, Temi's pictures, Temi family pictures. You know, we have fight each other and we now became friends. You know, so I just let this go that okay, let me just leave you guys to just talk and do your own. You know.
Right. One thing my friends will always tell
But I like Osha for something. I like Osha. Why Why I like to bring Osha here. Anytime I am on their platform, maybe I'm just throwing pass and I went there. At that moment, she will tell people on her platform not to curse Baba Mohbad. And I respect her for that.
Okay, that's cool.
Yeah, I respect.
But you should practice it behind as well.
Yes. What? Hmm? No.
You should practice it behind as
No, Osha never, Osha will not abuse Baba Mohbad. She never.
well. Okay, that's cool then.
She has
I can't say, I can't support Abefe, but even Abefe is more or less like Osha as well.
Yeah,
Those people, they still have brain.
yeah.
I can't say they have brain.
They still use some.
Now, so somebody to market Mercy found me for me.
No, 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 no,
Say Mercy said get brain. Mercy is nice.
No,
She have said, but what happened recently?
no, no.
no.
Everybody starts
Someone like Osha,
Anybody, see,
Naomi, I've engaged with both of them.
yes.
You understand? I've engaged with Abati. I've engaged with Dapsin. I've engaged even with Dawa. You see that top movie doesn't even have single one.
Gbogbo eléyìí ní top movie.
That one, his brain is cold like a ice water, not even hot, that can even send a sensation or something to that brain.
I beg put love for that thing. I beg. Mama Yeti just really
No, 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 because my first time engaged with that boy
hold on. Hold on. MLH.
on
See, let me tell you, something. Let me tell you guys something. See, there is no possible that I will change them. I can never change who they are, but I can control them. Okay, whenever you are on my space, no.
exactly.
So far that she gave me that respect that okay, oh, I am on his platform, I don't have right to call. So anything they do on their page, that's none of my business.
Yeah, it makes sense though. It makes sense.
The first time I engaged with the first time I engaged with Top Movie on a immunization this thing, oh my God, it's like I should strangle him.
Yeah, no.
What are you talking about? You don't want people to abuse Wumi, but you to call Wumi some names on immunization platform, and you are calling Baba Mohbad name, and they're asking you, why are you calling Baba Mohbad name? And you want, oh yes, I can call Baba Mohbad any name, and you don't want to. It doesn't. There's no sense in that. And secondly, I want to send this message pass to the everybody in the whole world. When Iyabo Ojo and Tonto Dikeh brought GoFundMe out for the pie of Mohbad or to contribute money for that lovely boy, did anybody say anything? And this man, people behind this man want brought a GoFundMe out to contribute money to get justice, not to buy food though, to get justice for Mohbad. You guys are ranting, crying. Oh, but Mama Mohbad need to go and report to EFCC. EFCC, my foot. Are you out of your sense? What are you thinking? Even the GoFundMe knows about this the pie of Mohbad. It's not a fraud thing. It's something that they want to get justice for. And they put it justice.
Báwo tiẹ̀ làwọn ṣe máa calculate owó olówó? Báwo làwọn máa calculate owó olówó?
Ṣé lọ sí school ṣá? Ṣé lọ sí school ṣá?
I don't know why you calculate another person money.
Ṣé mọ nǹkan tẹ̀ ń jà fún? Can Iyabo Ojo give us transparency about the GoFundMe? The accountability. Did you ask Iyabo Ojo accountability of that GoFundMe? No.
Ọ̀sẹ̀ wọn máa dáhùn olóhùn àbábá yẹn jà.
Now, are they moving mad? They can't try it. They can't.
Báwọn tiwa ló fún wọn lọ́rọ̀ sọ. Àwọn tiwa ló fún wọn lọ́rọ̀ sọ.
Now, yes, they cannot ask her. They can't. When they are not swallowing hot iron. Ah, they won't. Me, I don't blame them. Oh. I think the people we call the justice thing that partner with them are the people I blame. Because if those ones can be dragging and insulting and asking, well, who are they? They will join and do the same thing now.
Yes, now.
We all claim we are.
See, most of them have been seeing the light, but they cannot talk. Most of them can see the light.
Mm-hmm.
You see, even that Jumi, when we are asking her question, you see, she's trying to take herself out. If not, we ask that question, she want to talk as if she was there
But
instead of ESA.
she has even lied the first time. When she was going to talk, when she was going to start her talk here, she first said, I am, what do you call it? I'm not for any party yet. I'm just here for justice and for.
You know what I love today?
I love the fact that Top Movie dropped. Ah, that makes me happy. Gone.
Yes, ma'am. No, that's why you.
I love See, yes, some people sometimes. How are you going to know who they are when they don't get close?
I was really shocked.
Sometimes. Yes, no. See, that is the best way to treat them. You don't have to be doing bad goes with those kind of people now.
Yeah.
You don't have to be doing. They will show their stupidity by themselves. You don't even need to talk. Because when I ask you a question that everyone knows that, okay, it is white, and you are telling me that it's black, you are the stupid one. I'm not the stupid one. But we are taking words with them. You are mad. I shall now this thing. No, no, don't use kind of thing.
Me, I would just advise anytime they come here or any platform, don't insult, don't drag.
No, just have them. They will go by themselves. You see that top movie? See how it embarrassed his whole generation. Even me will that this one because it shows that you are being because it shows that you are being paid to talk down on this man.
It really, because I was shocked when it dropped. I was shocked.
That is why you can't have a simple conversation, just dialogue, just you know.
And everybody were waiting for the music's response. Ah, and for him asking, it's more or less like me, I have no right to have asked him. Let the host ask. In actual, I want to ask you the music. Can't I address wherever I want to address the way I want it? The music said, my own is don't call insult Baba. Call him rightfully, blah blah blah. If you cannot, then bye bye. Then go. No, no. Before you said no, you said I will mute you and block you. And that one I used to say pass. That mute and block. I will block you. Yes, that was another one idea.
Tolani Tolani through that I came back. He came. I told him, hey, stop this, stop that. Again. He now said that hey, you that you don't have views. Hey, I'm even bringing people. Eh?
No views. They don't bring views now. They only bring people to come and be insulting in comment section. They are toxic. I don't see where a justice for Mohbad fighter, true justice for Mohbad, goes to their platform. And those who go there, we go there and say they want to go and be abusing. Ah, yes, they will be conversing and be saying, no, this is what. The day I went to even the Tolani's own, I just went there, I was listening. There was someone else. I think it was Happiness or so. They blocked. They were not like they were going to block.
That, see that Tolani,
Were even cursing at me. The moment I entered, now I swear they started to curse me. I was like, you don't need to curse. Let's just converse. I've not cursed you. So one of them was conversing with me as we're talking and exchanging words. I just only said that even that drugs, the way they are saying it is more or less like nailing that is their girl that they are saying that they've seen only that drugs for. But the drugs about the nurse is not nailing the nurse. You understand? So if people are going by that thing, you are still in a way nailing your girl.
yeah.
That's how they block her.
That top, see that top movie that used to act as if that is intelligent.
They blocked me. It's understand that.
See her now. See people can look at her.
Who do you think is intelligent?
No, that top movie because always talking about him.
No. Top movies is not intelligent. Let me tell you the only person that I feel is intelligent, right?
No,
I've had a conversation and the person has been cool, you know, as much as everybody, he was still cool, is Escapade.
Let's calculate. Yeah, I don't know.
Escapade. Then I think Dawa class a bit, yes. And if he does, he cools off. I think I've only listened to the Dawa class, I think like once.
I know.
And Dabson as well.
I
Dabson.
Yeah, no, Dawa class once, yes.
I no, that.
And that was when we were up together.
Yeah, Dawa class is okay.
That
Yeah, but Dabson as well.
I know that.
But then I can't judge Dawa class.
And I too. Osha I like you.
You know, Dawa class always go to the CTC.
Yeah.
He will not come with the beer parlor cha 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 too much.
But you know, I really don't know about
He will just go to CTC. Those lies that they give the corona inquest, he will come and read it for us as a village headmaster.
But Mario's sweetheart, love of her life, her sugar boo, her husband, the crush that cannot do without her, Abati.
Yeah.
Oh my God.
Now that is calculating that
No, but it's something else.
Abati that cannot spell. What's that thing again?
Doctor PhD. Doctor with PhD.
Doctor
Abati. Oh my God.
About in her face. I like
Abati. Abati and Top movies are similar.
In a way, you see
Ah, ọmọ tó kù.
this. Yeah,
No, sometimes Abati always drop his what shoulder, but that top movie will be arguing unnecessarily. When Abati knows that they already caught him.
the top movies will mute himself.
Please, who is defending any nurse here?
Auntie Yeti, Ma'am Yeti, top movies, what he does is he will now mute himself.
Who is defending?
He will not talk again when you catch him. He will either mute, he will mute or drop.
Abati, we want to Abati we
Then he will now converse with someone else. That's top movies. He will not now want to talk again because you've exposed him. Those people are their characters.
Exactly. You are correct, Nehimore.
Their characters. Yeah.
Good afternoon, everyone. I had had conversation with Top Movie on Papariano before because I went to investigate that voice on Facebook saying Mohbad was in the clinic, he was in the hospital.
Mm. Okay.
That, I went to marry those voices together. I had Top Movies recording on Papariano and that particular voice. And we studied the voice in this house for almost a month. And then I went up to the panel of Papariano, I think 3 months after I finished my study. And I went straight to him and said this to him that you are that voice. You are the voice. He ignored me. He will now pretend like he didn't see, he didn't hear me, and just wanted not to talk to me, wanted to talk to somebody else on the panel. But I was there. I stood still. I muted and waited for everyone to finish with him. And again, I went back to him. I said, "You are the voice." He now started insulting me. No, to show that yes, he had been caught red-handed. Instead of him to, like converse in a civil way, he started insulting me. Idiot, now your papa, now this. I said, see, look at this one. You don't know who you are dealing with. You are dealing with the public. So anybody in the public, of course, the public is full of intelligence.
Please, who is talking about nurse here? Please, can you come up and talk about this nurse that was?
I mean,
Okay, no, don't mind this paper. It was because I said that when I went to their platform, when Tolani, I was like, in a way, the toxicology results, exempted even the nurse. If you all read that thing now, nobody was, found as guilty.
Yeah. Mm.
And I think these people need to understand that the case is still going on, and they want to crucify that the nurse is the one that did the final job and is on its own.
it was, yeah, it's no,
It's not possible. Investigation is still going on. And as we're all talking,
Simple come up and
see, Nehil Molly, Nehil Molly.
that see the yes, ma'am.
Let me bring us all back to how these people started gaming on this thing they caused.
Mm,
They started with ear infection, and later they went to say it was a fight with Prime Boy.
mm.
I'm good.
And later they went to say it was the nurse that gave him injection.
Sure.
No, nurse didn't come next. Nurse hadn't come then.
Okay.
Naira Naira Marley.
After Prime Boy,
After Prime Boy, it was bullying.
about knife, they said they gave him one knife that is one juju knife like that. Then they went on to Naira Marley.
Ogunmakanje.
That was because of that post. If we all remember that post, the wife started sharing, come and take your trophy.
Before they landed on the nurse.
Then the next day, Wednesday, they went on to Baba burying the child on time that he broke the neck.
Now, okay.
Like, let's not forget that. Before nurse, now later.
So later. Okay. Now, do you know that everything that they have done in this inquest has never brought the torchlight to the nurse?
Yes, I think nurse was after the assumption.
And aside from that, evidence on Instagram is there. Everybody can see evidence on Instagram. This boy was being condolence messages were coming in on Monday. RIP Mohbad, RIP Mohbad, RIP Mohbad. Please, I want everybody to go and check Soma. I'm not saying follow Soma. Check Soma on TikTok. You will see all this investigation.
Okay, TikTok.
Yes, he TikTok account. If you go to our account, you will see all the videos. Soma, I will try and get that account name and type it in the comment section so that you will know the Soma I'm talking about. She's in Canada. She is into investigation.
Sorry, yeah, what I was gonna say, as we can see, okay, I thought you were, because you stopped talking, I thought you'd finished.
Please let me finish before you start. Please, MLS. No. Let me finish. God bless you. What I'm saying is that there is no way they can bring this nurse into this their problem they have created. Why am I saying this? Because Mohbad died on Monday. The mother said it. And celebrities, wrote in condolence messages on Monday. So Maisi also said it. So almost everybody was saying, even that Karimo said that morning when he died.
Yes.
So it was that Monday morning she was referring to. So now it is an established fact on Instagram that he died on Monday. Nobody can turn that thing back. It's not possible, except they will go and kill all those people that said condolence message to Mohbad on Monday. It's better they go and kill them or they go and bribe Instagram to clean their accounts, which of course has been downloaded by investigators like Soma. So it is an established fact that he died on Monday. And even on Papariano, some other people were coming to Papariano to come and explain the scientific stages of a dead body, rigor mortis and all those things, which eventually they were able to say he died on Monday according to their rigor mortis analysis.
Sorry, sorry, do I you?
You understand? So bringing Mama Mohbad to Temi platform, Mercy found me to say, change it now. They were telling, they were pushing it to Mama Mohbad. Change it to Tuesday, Mama. Is it not Tuesday? She kept quiet. She kept quiet. Then she later said, yeah, Monday. She said, no, it's Tuesday. Okay, it's Tuesday. It will not work like that. Team Wunmi, it won't work like that. So take it like that. So he died on Monday. The nurse came to embalm him on Tuesday. The nurse came, you said, Team Wunmi said the nurse came. And the police said the nurse came. Now, where is the nurse? Because the story of the nurse will not fit in into their problem now.
Naimoli, why are you muting me now? Why?
If they accept the story of the nurse will not fit into their problem now.
Talking now. Can you mute please?
If they accept that Monday, which is established, that is why they are going around to change the narrative. I hope everybody is clear now. They are going about to change the narrative by force by fire Tuesday, he said, so that they can put the nurse inside. It's not possible. Go sit down, you idiots. Go sit down. Then now I move on to say every host who is truly fighting for justice for Mohbad, listen and listen carefully. When these idiots come up, where you're having solid and constructive conversations, they become agitated. That's why they will push for requests to come. Like in the morning, for example, when that dummy, is it dummy or Jumi came, she said, she started by saying, this, that.
Music, music, music,
I just want to tell you people that we have this place.
music, are you there?
Yeah, yeah.
Please, oh, please let me just land.
Ah, please, can you just say this thing?
Please, yeah, please,
Want you to stop muting me, please.
Abati, stop talking. That's why I muted you. Mute now. Someone is talking.
I wanted to ask her a question.
please let me just finish.
Hey, wait, wait, wait. I want to ask.
Please, please,
I wanted to
Let her
please let me finish.
ask.
finish. You will ask. Relax.
Hello. Please let me finish. So she said, I just want to say that TikTok is a place where everybody can have their own opinion. Yeah, the reason why I am supporting Wunmi is because of their bullying her. I say, Jesus Christ, where is this idiot coming from? Who has ever bullied her? We never bullied her. We were just having, solid civil conversations. You just jump in as a Calabar dog. How can you just come inside and be come into our business?
Salamado.
We didn't even invite you. You requested to come, and we thought you were coming like to say something reasonable.
Mm.
Eventually, she now converted the whole arena into trouble and fight. Which at a point I had to go down because I couldn't stomach her again. Now, what are they doing? These are their tricks and their traps. If they don't come up to push Liam at you or to push insulting Josie at you, they will fight you. Those are their three tricks. So as a host, look out for them. If they come up to fight, just mute them or drop them. Let them go back to the comment section and listen to what you pain them more. Don't entertain them fighting and fighting and disrupting line of of discussion.
No, I know, no, I know. I don't think I
That's my own. And if they come without anybody bringing the topic of Liam, and they suddenly bring Liam up, know that they are using that as a weapon of distraction. Just tell them, stop. We are not talking about that baby here. Go down until we come up with that topic. For now, we are not talking about that baby. Don't allow them. And if they come insulting Baba Mohbad, just drop them on that again.
God bless you for that.
I said, please, we are not talking about Baba Mohbad here. We are talking about Wunmi, Wunmi the suspect. Go down, please. They don't like it when you mention her name on your platform. They don't want you to mention Wunmi because Wunmi is their oga giving them money. She paid them already to go around causing disruption. Thank you. That's what I'll say for now. Thank you. Thank you very much.
Thank you so much. MOK is allowed. MLA is allowed.
Okay, thank you. Well, I just wanted to say is that nurse thing is a distraction. Like it's just a cover up because if it was the nurse that was the issue, the first cry that Wunmi would cry out was, "Oh, the nurse killed my husband.
Okay.
This was the situation. The nurse came in, blah blah blah." She would be able to give a full narration of what happened in the house, but that wasn't the case. There have been several, like reasons why this guy died. We heard about air infection. We heard about, oh, he was stabbed. We had different things. Oh, we had about a reaction. Oh, he vomited, blah, blah, blah. Oh, he had a stab on his hand, blah, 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 you know? So if it was the nurse, trust me, there would be no other reason put out there. In the first place, when the media house, like the blogger put out there that he died of air infection, where was that narrative coming from? So, like I said, if it was the nurse, then I don't think we'll be hearing different stories about the cause of his death before any investigation is even being carried out.
Yeah.
Okay, and then on the other side, regarding these people, I don't know what they're defending. I don't know what they're fighting for. If only I can ask this question that what are they actually fighting for? Because as it stands now, they want Mohbad to be buried. And if Mohbad gets buried, what would be their own, what would be their gain? All this while that everybody is being like, like fighting for justice. What is justice to them? Because do they actually believe? I know Abati is here. You can hear me. Maybe you can have a say about this. But my question to you guys is actually, what are you guys fighting for? Right? Secondly, we've asked Wunmi, because if she's innocent, okay, let's just forget the fact that we're trying to look for motive for Mohbad's death. So if we've been asking Wunmi to do DNA, right? So let's just separate the two things. There's a criminal case, like this guy died in an unusual circumstance, right? And then on the other hand, we're trying to see, sorry, one sec. No, thank you. So, and on the other hand, we're trying to, get Wunmi to get this DNA done. Why is the other people supporting her not trying to encourage her to do the DNA? Because if she's innocent, okay, she should actually want to prove that, oh, Mohbad left a child. Mohbad left a child. And I'm proud to be the mother of the child that Mohbad left behind, right? She should be in the forefront that, you know what, even if you want this DNA done 10 times, I am ready. So it is evident that she's covering something. People make mistakes. Maybe you double dated or something happened when you got pregnant for this child, right? At this point, you could actually, even before you got to this point, you could actually, you're a lady, right? You could actually just open up that, you know, like I watched a movie recently, and then the lady had the DNA done, and then it came back negative. And the lady was like, you know what? I am very sure this child belongs to my husband. She was like, you know what? Please, can we go and do this DNA elsewhere? But on the other hand, the story went by that I watched it on Netflix actually. It wasn't that it was intentional. I just decided to watch it, and then that was the storyline.
So this lady was, she was sure that she never had any kind of extramarital affairs. And then, she knelt down and she was begging. It was an African movie. She was begging the husband that, please, let's go elsewhere to do this DNA test. Maybe there is a mistake somewhere. I am very sure this child belongs to my husband because I do not have any other person that I'm dating as at the time I was pregnant. Since I was married to my husband, I've never met with any other man. So how is this possible? She was begging, and at the end of the day, it was some, I don't know, like some spiritual kind of thing. Like in the middle of the night when she sleeps, she goes out to another compound. She sees herself in another compound. That was how she got pregnant for a child. You see? So I don't know. I don't know how that story. Maybe that story makes sense or not. But what I just wanted to point out, what I just, at least maybe Wumi can actually say the same. I'm trying to give her some ideas. So, what I want to point out is she was sure that she never had any extramarital affairs. At least she wasn't trying to hide from the fact that she wanted to get a DNA done. She was happy to do it. And then the results came out unfavorable, right? So what we're trying to figure out now is, this DNA, let's get it done. Let's just sort that out. When if the child belongs to Mohbad, voila, everybody will be happy. And if it doesn't belong to Mohbad, you still have nothing to lose other than the fact that you've lost Mohbad, right? You still have your child. Nobody's going to take the child from you. So why are the people supporting Wunmi not encouraging her to do this DNA? Because at the same time, it's going to clear our own name and it's going to clear the baby's name. So, Apati, why are you people not supporting her to do this DNA? What are you guys fighting for? What exactly are you fighting for? If you agree that Mohbad died in an unusual circumstance, are you saying that, oh, no, Mohbad was never killed, or Mohbad died a natural death? Are you happy with the result of the autopsy? Are you happy with everything as is going on right now? Because I don't understand what you guys are fighting for. If you can explain that bit, that would be fab, because as it stands right now, it's so unusual. Like the case, we shouldn't even be dragging this thing till like 10 months. Like, let the guy go and rest. Like, solve the puzzle. Wunmi has the solution to the problem on ground, but for some reason, maybe she's hiding some facts, or maybe she feels like, oh, she's gonna be put to shame or anything like that. I feel like if she comes out at this point, she's still got nothing to lose, you know? She's got a baby, nobody's gonna take the child from her. But I feel like the baby deserves to know who her father is, right? So if you can let us know what you guys are fighting for, and secondly, do you believe that Mohbad died a natural death? Right? If you can, let us know what you guys are fighting for. Maybe that will clear the air more, because all this, like bashing here and there every day is really not making sense anymore. Like, there has to be a tangible reason why you guys are fighting. Are you fighting for Wunmi or are you fighting for the baby? Are you fighting for Mohbad? I don't understand. Because Wunmi don't need to be fought for. So she's not the one that died. Right? So why you fighting for her? If we're talking about Baba now, like, well, it's Baba that lost his own child and he can't get Mohbad back. So I believe the people that are actually supporting Baba is just for him to be able to get justice, nothing else, right? But if you guys can tell us exactly what you're fighting for, I think that would be great. Thank you.
Okay, yeah, sorry. I'm so thank you. Good morning, afternoon, evening, everybody. I greet everybody in the panel. And I just want to make this statement out there. I believe that whenever we come on a social media space like this, it is very, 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 it should be very, very, very mandatory that we know we have something educated to pass out there, which I really love and I really appreciate a lot. The woman that left, Glenny B, I actually wanted to address a statement whereby she made a statement that she said something. She was like, Karimo said that in the morning. And when you said Karimo said in the morning, there was no specific date. I mean, there was no specific date, time that passes through that. But this is one of the major things that I understand is this, that Karimo lives in the US when she was making that statement. And I believe that Karimo live in a, cause in the US, I believe they have a 9 nine. They use it nine time zone, and I believe that Karimo lives in the Eastern time zone.
5 hours, 5 hours difference.
In the Eastern time zone. So in the Eastern time zone, and we believe that we ought to know that during the summer, during the winter, during all this weather, whatever it is, time changes as well. So I just want to lay an emphasis on that. So whenever you said Karimo said that this morning, you cannot match it up with the Greenwich Meridian time. So just go and very well know that and get that deep into your head, man, so that you not come out and start saying things that you don't know. I believe that no. So I see that you made a statement that it seems the guy died on Monday. That is where you are laying emphasis saying that Karimo is making such statement that maybe the nurse that they used to say did not come on Tuesday to embalm him or whatever it is. Anyways, you guys always come around to talk about the narrative that, oh, the nurse never treated him, the nurse only come around to embalm him. And which I feel like, oh man, this is very, very creepy. This is very, very creepy. So because I don't know where you are saying your own statement from, where you are bringing your own statement from. And to I wish you were here. Maybe we could have engaged and I would have asked you some interesting questions, but unfortunately you left. So no issues with that. And to MLA, she made a statement. I don't see from your own aggressive message you are passing out there is that you are angry at me that she did not do the DNA. In which I believe to you that the DNA is going to give you your own justice and your own justice, because that's what I see. And I keep asking you guys, if DNA is done today, is that the end of Mohbad case? Does that going to lead us to who killed Mohbad eventually? But anyways, I'm very sure you know a very, very, very reasonable question to that because you just
Sorry, I wasn't rude to you when I was passing my statement. I was civil with you.
No, I wasn't rude.
So mind your utterances, okay? Oh, you mentioned earlier that my aggressive.
No. I wasn't.
How am I aggressive? I only asked you a few questions.
I said I said, wait, wait, wait. You are passing an aggressive statement. When you say yes, let me explain to you.
That's not aggressive. Why is that aggressive? It's just a question.
Let me explain to you why it's aggressive. You are passing an aggressive statement whereby there is nowhere in the history of the whole world that a public are demanding for someone else's child. There is nowhere in the history of the wait, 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 wait.
So
There is nowhere in the history of the whole world that people have come out protesting or asking for someone else's child paternity. Because if it is very, very reasonable enough for us, we have a systemic system that is going to put a place to those questions. And if it was, that's what I'm telling you, that is not the main goal. Because your own thought is that if this lady do that autopsy is, I mean, do the toxic, I mean, do the DNA is going to exonerate her, and which we don't want. So if wait,
are you saying Baba don't have rights? Wait, let me. So your response now is leading me to this question. So do you mean Baba don't have the right to ask for DNA as well?
Yes, Baba doesn't have the right.
So he doesn't have the wait, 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 wait.
Wait, wait, wait.
Listen, listen. So are you saying Baba don't have the right to know if he has a grandchild on earth, like maybe his son left him a grandchild?
Yes, he doesn't have the right.
He doesn't have a right to know that. You just want him to take on, you want him to take in a child forcefully.
He
For what reason?
doesn't have the right. He doesn't have the right.
Abati, I don't think you're normal.
Yeah, that's what I'm putting straight to you.
You're not being
He does,
Let him finish.
honest here.
Let him finish.
Yeah. Wait, wait, wait. That's what I'm putting it straight to you. He doesn't have the right. He doesn't have the right.
Don't put it straight to anyone. Just make your points, please.
I'm putting it straight to you.
Go ahead.
He doesn't have the right because there is no there is there in the history of Nigeria up to today, there is nowhere or it is written out there that a grandfather come out and start asking for the paternity of his son. That is very, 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 very unreasonable.
How is that a crime?
You need to say the history of the whole world.
It has
How is that a crime,
Hold on, hold on,
never been.
Abati?
It has never been in the history.
Maureen, Maureen.
It has never been.
No, just say the history of the whole world.
Can you give us a case study?
Hold on.
Can you give us a case study?
Can I give you a case study? Because there's no case study.
Yeah, because
There is no case study.
But don't do this. But don't do this. Go and use your Google. Go and
Hey, please, oh, please, I'm talking. Not only me, I'm talking. I'm talking.
answer that question with Google, I beg. It doesn't make sense.
I'm talking.
I'm talking.
Don't say the whole world. Don't say the whole world, please.
So you don't
No, you have to say the whole world because when he was talking about something, the public, he said in the whole world.
Emily, Emily.
So anything you want to say now, you have to refer to the whole world, not Nigeria.
Yeah, that's what I'm telling you. In the whole wide world,
And let me tell you something about it.
there is no place.
Yeah.
Yeah, I'm sorry, the music. I want to make a statement out there, please. In the whole wide world, there is no history.
So
There has never been a history of someone coming out, a grandfather coming out to come and ask for the paternity of his son, of his grandson
Okay,
Abiola son.
or grandchild.
why was the case? Why was the case not thrown out at the court when
Abiola son did that.
Why was what?
Baba request? Why was the case not thrown out at the court when Baba requested for what was that?
Let me tell you one.
Like I don't know, like what was requested for to summon Wunmi to do DNA?
See, let me tell you one thing.
Why was it not thrown out at the court?
No, no, no. Yeah. Those are just banter lies. Okay, that's the lie they are passing to you. If you really want to know what happened, okay. If you really want to know what happened, take your time, research, and understand. There is no law in Nigeria that is going to agree to him doing that.
But do you know the case is in court?
Wait, I know the case is in court, but have they approved anything?
Abati, please, can we leave this DNA talk?
They have not.
Because you are not
Hey, hey, please, Naimoli,
No, we
talking with facts.
can you mute?
are not even talking about DNA now. We are talking about autopsy.
Naimoli, can you mute? No, I'm just addressing.
No, that's what we're saying. He's saying Baba Mohbad has no right to ask for.
Wait, the music, the music, the music, the
This
We are not
music.
guy is not saying truth.
talking about DNA.
You're lying.
The music. Wait, I'm addressing MLH.
Please stop. Please stop.
I'm addressing MLH. Okay, at least
Address another talk. Continue on another topic. Other people need to talk. I beg.
a satisfied end assistant cannot even educate me on what I'm saying. So I'm just talking to MLH. So MLH.
Yeah.
Okay, yeah, there is nowhere in the history of this whole world that a grandfather asked for the paternity of the son.
Yes, we have had you for that DNA part about it.
That's number one. Okay, and so yes, that wait, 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 wait.
But you've not backed up that. You haven't backed it up.
That's what I'm telling you. There is no if you research from on it, if you research for the whole time, whole life, you will never see a case whereby such was whereby such
Okay. We have. I have a reference that I can attach to that, to the whole world.
okay, a reference that was taken to the court, right? And
Hold on.
Yeah,
it's not.
Can I give you a reference?
because if it's not possible, Abati, if it's not possible,
Can I give you a reference about it?
Oh yeah, oh yeah, oh yeah, mommy, mommy, you to give me,
Madam Yeti, one sec, yeah, one sec, one sec,
Don't go, please.
mommy, you
one sec.
Madam Yeti, don't waste your time, please.
You, wait, wait,
mommy, you to give
Don't go. Let him
Abati, what I want to
me.
finish his submission now.
say, if he doesn't have the right, no,
MLA, don't let him finish, please.
Naimoli, please, Naimoli, can you please mute?
Nehi, one sec, Nehi, let me just clarify this.
These people want to conversate with me.
Let me just clarify this with Abati.
MLH,
So, Abati, you said the grandfather doesn't have right, okay, to request the paternity of his grandchild, okay, accepted, right?
MLH, okay, yeah, it doesn't have the right. I stand on that. Yes, I said that. Yes, yes,
Okay. So now, when the case was taken to court, okay, to get women to get the DNA, you know they're still in the process, or is that not true as well?
yes, yes, of course. Yeah, it is true. It is true.
Okay, the case is still in court, like they're still in the process, like, right?
Yes, yes.
Okay, so if you feel like he doesn't have the right, the moment the case was presented at the court, he must have been like thrown out, like, you know what, they should have denied him straight away. They shouldn't even venture into looking into it, not to talk of both parties so in and out, like amicably, like coming to a consensus between the both parties, right?
Okay, wait. Okay, okay, yeah. See,
Okay, so that's when he doesn't have any right at all.
wait. Let me tell you one thing.
Any right.
See, but wait, see, the court has not granted anything yet.
Yeah, I'm not. We're not getting.
And wait, wait,
We're not talking about granting anything.
Do you think the question she was trying to
wait.
They're still in the process.
ask you, MLH, hold on. The question she was trying to ask you was that do you think a writ of summon would have been sent to a last known address if the case was not solid?
Listen, you try to listen to me. If the scale was not what, see, they cannot.
But if there is no
If there
Wait, wait, wait,
ground,
was no case, if there was no
wait, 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 wait.
yeah,
Listen, listen,
case or grounds to the
if there was no case there at all
listen,
case, do you think
or no ground,
listen, listen, listen. They
a writ of
that's what I'm saying.
cannot.
summon would have been sent to her?
But you haven't
That's the question.
Relax, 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 relax.
exactly. But if you can answer that, if you can answer that, then we can establish the fact whether Baba has the right or not.
They cannot. Wait, wait, wait. Yes, yes, yes. See, listen, listen first.
Now answer that one.
There's no case. Wait, wait. There's no case you cannot actually take to the court. The court have to actually look into the matter before they can make their verdict on it. So according to that case, okay, in the case of DNA now, a grandfather asking for the paternity of his own son, grandchild. That has never happened. That has never happened in the history of Nigeria.
Okay, can I use this reference? Can I use, hold on, hold on.
That's number one.
Can I give you a reference In the whole world. That's why I want you to emphasize in the whole world, not Nigeria. Please, when we are talking, this is justice for Mohbad is in the whole world. Not only Nigerians are fighting for justice for Mohbad.
Okay.
I will give you one example. The president of the whole world, Joe Biden, he asked for paternity of his son, grandson, grandchild.
Okay.
First. Secondly, when MK Abiola the gone, hold on, hold on.
Right, yeah.
His first son, Kola Abiola, asked for his step brothers and sister paternity because the dad is not alive, and the dad never questioned that. But Kolawole Abiola asked for paternity of the old children of Abiola, and some of them are not. Are you telling?
Okay.
Hold on, hold on, hold on, hold on, hold on, hold on, hold on.
Okay. The question I want to ask you is this, Mommy Yeti.
Let me land, let me land. You said nobody can ask. The same right that Joe Biden has, Kola Abiola has, Baba Mohbad have. Because he's the father of Mohbad.
Okay.
And because of Kola Abiola has that is because of the property. He doesn't want to give his father property to someone that is not Abiola's child.
Okay. Yeah. Let me tell you.
He said, let me tell you, hold on, hold on, hold on, hold on, hold on.
See.
Let me tell you something.
Wait, wait, mommy Yeti, see.
Hold on, let me land. I've not land. I've not land. When we get to court, this is what the lawyers, the son, always use as reference to get a case. You guys doesn't know. There's a lot of people that can ask paternity of a grandchild, of a child in the whole world, even when that person is not alive. So because that's why I want you to confuse your, I want you to shoot yourself. That's why I mentioned you need to don't say Nigerian in the whole world. And it's happened. So that's my submission. Thank you.
God bless you, Mommy.
Yeah, but can you respond to that, please?
And please don't forget, it's also for a cause of death. The grandfather said that. They said, Alelopa, so let them do the DNA. And you now said they will not do it. Now, wow, PhD.
Abati, go on then. Unmute. What happened to Abati?
Abati, DNA is in the best interest of the child.
Who muted me now? Who muted me?
Bear that in mind, Abati.
Music, you muted me.
DNA
Okay, fine. Mommy Yeti, thank you so much. In reference to Abiola case, those kids that you're talking about, they were not the main wife kids. They were kids that just came around to come and contest to the will. Wait, KG, sorry.
Ọ̀pá torí Ọlọ́run.
Tí ò bá ṣe Abati,
KG, wait now. Let me
Some children in Kudirat Abiola, Kudirat, hold on, hold on, hold on.
Wọ́n tó kọ́kọ́ fẹ́ fi ṣe DNA.
Kudirat Abiola is a wife to Abiola, one of the Abiola that got, no, got married to.
listen. Mommy, Mommy Yeti, oh God, hey, you can sọ̀rọ̀.
Hold on. And some of Kudirat Abiola's children is not Abiola. So don't go there.
Ẹ kí n máa sọ̀rọ̀ nígbà míì, ẹ kí èèyàn sọ̀rọ̀ nígbà míì. See, the will of those MKO, Abiola, or whatever, whatever it is, okay. I mean, the reason for their own DNA was these external guys coming in wanting to claim the property as well. So does it validate the reason why they want to do?
Ati, I give up on you. I give up.
Does it want to validate the reason why?
I give up.
Hey, KD, wait now. Does it validate the reason why they want to do DNA? Yes, it validates the reason why they want to do DNA. That was according to will, according to property, and according to for that proceeding, court can allow that. You understand? Court they can allow that.
Stop speaking like this.
Thank you, thank you, thank you for saying that.
Stop, stop, stop.
No, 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 don't.
Wait, wait.
And then thank you. I'm yeah, you are going there.
See, court can allow that, okay.
Thank you.
But in the case of Mohbad, Baba come out and tell us the reason why he wanted to fight for all these things is because of DNA. I mean, because of wait, wait, wait.
Buki, I am not talking to you. I'm talking to your boss.
Sorry, sorry, sorry.
So keep your dirty mouth to yourself because don't talk about what you don't know, Buki.
The reason
I am sincerely talking to you.
Tó block ẹ̀ dànù.
Buki, what you don't know, don't talk about it.
ní sùúrù, ẹní sùúrù, ẹní sùúrù, ẹní sùúrù, just relax. See,
Ani Bukky,
Baba should have already come out and tell us that okay, fine.
Bukky, please don't abuse my
I don't want, I want the property of my son. No, that is the reason why I'm coming here to come and ask for DNA.
Abati, please. I'm not Yoruba.
It's a very It's a very simple thing.
Let me say something. I'm not Yoruba, but the way you're talking, can I pray prayer for you?
No, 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 no. Wait, Mama, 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 wait.
Let that thing that happened to Baba happen to you. So we want to be discussing about you.
If you happen, if you happen to you too.
I'm not Yoruba,
Amen.
No, wait, wait.
but you can see that you are really evil.
If you happen to you too, if you happen to you too, if you happen to you too,
Let that thing that happened to Baba happen to you. So we all will be coming to the platform and be
Madam, let him finish,
no, if you
talking about you.
please.
happen to you too, if you happen to you, you
Let him finish. Don't worry.
So we will see how
will lose your kids. All your kids are grandkids, you will lose them.
Don't worry, ma'am.
Don't worry. If you happen to you, will come and do justice for your own.
No, no, Abati, stop it, please.
No, see, why will you just come up and start accusing someone and because you are angry? Vent your anger on something else. You can't put your anger on me. Vent it on something else so that you can have peace of mind.
On, your point.
You understand? So get your anger something else, have brain and speak out there.
Your point. Someone else.
So, Mommy Yeti, Mommy Yeti, according to Abiola case, those were concerning the will, getting property and all those kind of stuff.
Hey, hey, it's okay, it's okay, please.
You understand? Those that see, if anybody is coming forth, is anybody now is coming forth. That was why Baba is making that statement. Eh, oh, tell your capacity lóyún fún Mohbad, go step forward, go wá sọ fún wa so that máa ṣe. If Baba wanted us to know, anyway, us to know, and he's making us to know, he's affirming it to us that the reason why he's asking for DNA is simply because of the property, nothing more than that.
Abati, may what happened to Baba happen to you?
And if you happen to
I repeat it
Madam,
you
again.
hold on, hold on,
hundredfold, Tina,
May what happened to Baba happen to
hold on, please. Hold on.
Tina, if you happen to you hundredfold,
you? I'm not a Yoruba person, but may what happened to Baba?
Abati,
Tina, Tina, it's going to happen to you, happen to you hundredfold.
Hold on, don't let it burst.
Now, please, I don't
Abati, don't that statement. Thank you for that statement, actually.
now. I don't want I'm going to do my hand.
Remember the statement you said,
Beauty job, I mean, drop woman in and don't don't sọ̀rọ̀.
Yes, no,
Abati, Abati,
No, Abati, you can't control the music, please.
I mean,
Ah, why is he interjecting me, cursing?
Abati, you mentioned something.
Nobody curse
no,
Abati,
Look, if you
Abati,
shut me again, I will don't want to look.
Ìyá gbẹ́mi sọ̀rọ̀ jọ.
I don't live in Nigeria. How do this
Tina, hold on, Madam
Nigeria doesn't mean you can be educated now.
everybody see somebody that
Abati, hold on. Abati, please hold on.
Because you are
is without sense will be attacking Baba.
my money, stop
If what happened to Baba happened to
Madam Tina,
stop muting me.
you, I don't fucking care. If you just went
Madam Tina,
Stop muting me.
off the mic, I will not come to your platform again. I don't fucking care.
Madam Tina, please hold
Bye bye.
And I'm not a beggar in Europe.
on.
You can do this.
Bye bye.
You
Bye bye.
Madam Tina, please.
can do video and see the kind of woman you are talking to.
Madam Tina,
Bye bye.
I'm not those kind of twat people.
Madam Tina, please hold on.
But since you are happy that what happened to Baba, and you have the mouth to be saying, Baba is this, may it happen to you.
My money, stay focused. Bye bye. Bye bye.
May it happen to you.
Bye bye.
May it happen to you. And I'm on the floor jacking the tiles.
Madam Tina.
May it happen to you.
Bye.
It must happen to you. We lose what is precious to you.
Bye bye.
Since you are not about to stay, may what happened to Alaba happen to you?
Bye bye.
The precious thing that you love in your life most, you will lose it this year.
I take it, man.
This year, you will lose it this year. You that is the owner of this program, you can do video and see the woman that is talking. I'm not a beggar, I'm not a tata.
Let me talk.
People talking down on the man that is greed was saying he doesn't have right.
Let me talk. Let me talk.
May what happened to Baba happen to you in the name of Jesus.
You will die and die.
May it happen to you.
And die, you.
And not unless you don't march on this ground. May it happen to you. May it happen to you in the name of Jesus. May it
Abati, what I wanted to say.
Okay, Madam Tina, please.
Mama,
Calm down, calm down.
Hold on, please. Hold on, please. Hold on, please. Hold on, please. Hold on, please.
me now.
Madam, hold on.
Who is meeting me? What is your problem?
Hold on, please. Hold on, please. One house. I beg you all.
Why are you muting me?
Please, one house.
What is your problem?
Wait. Relax. Relax. Please. Everyone, please relax.
You muting me? What is your problem? Why are you muting me?
Relax, please. Relax. Relax. Mute, please. Madam Tina, whatever it is, please do not be offended. You need to also understand what we are going on. And we want to have a proper, and we are taking it in sync one after the other. I think he was asked a question and he was responding based on why he feels Baba can't do the DNA. And we are not trying to give a point that this is why Baba can do a DNA. We understand where you're coming from. I understand. I'm being empathetic and I know where you're coming. Please, please, when it's your turn, please, you voice out your mind. Please, Abati, kindly finish up what you need to say. Let the next person come up. And we don't want to
Don't do not mute me, and nobody should interject me. See, Tina,
No, you cannot give that order. If you say what you're not meant to say,
Nay, nay, nay.
don't mute me.
I
If only the
please
just wanted to say,
music, only the music that
use that one house.
Abati,
He's the only one that can mute me. The music.
I have moderators that can meet you.
Abati, you said something just now.
No.
Just before you digress, okay, I wanted to interject at that point.
Yeah,
You mentioned something that Baba said recently that if anybody has pregnancy, like if anybody is pregnant for Mohbad while he was still alive, yes.
the baby for Mohbad. Lẹ́yìn mo lè see wàá mute pawọ́ máa ro ẹ́ torí màá hàn mute padà.
So you see, what do you see to that statement? Does that tell you that Baba?
Eh, it's because of property, nothing more.
Wait, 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 wait. Let me finish now. Does that tell you that Baba is looking for property, or he wants to know that his son definitely left a child for him?
Okay, yeah. See, the reason why I made that statement is that Baba is looking for property. That is very, very obvious.
How? How?
Is anyway,
How? How does that relate to looking for property?
Let him finish. Let him finish.
KG, KG,
If it let him
No, we're just
why KG,
finish, please.
conversing. We're just conversing.
KG, why you mute me, KG?
We're just conversing. You said Baba is looking for property because of that statement.
KG, why? Yeah, it is yes, Honestly, yeah, it is very, very obvious.
Okay, now explain to me how. Okay, so Abati, can you explain to me how that relates to looking for property?
How what?
Because to me, he said if anybody has a child for his son while he was still alive, should please come forward. That to me means that Baba wants to know if he has a grandchild.
Please let's power tap. Please let's power tap, guys.
Okay, yeah. See, in that aspect, okay, it is very, very related to many, many other cases out there.
Please let's power tap, everybody.
That if someone from outside saying that I have a son for this person, you know, if that person says that I have a son for this person, in all honesty, you will really want to do it. You really want to do a DNA just to prove a point, to make sure that okay, fine, this person belongs to the lineage that he can actually attribute to the property or whatever it is because of parental care. So when Baba was making that statement, it's just in the line of property as well. Wanted to know. It does see it's very, very glaring in this meantime of someone asking for the yeah, the quote of their statement is DNA is a motive, DNA is a motive, DNA is a motive. In which the systemic law is not even telling you that we are not looking into the line of DNA because that doesn't exist anywhere in this case of Mohbad. So Baba wanting to know this thing is relatively to property. It doesn't correlate.
Thank you. And
Abati, can I ask
It doesn't
do you have
you a question?
correlate to the death of Mohbad.
Okay, please let somebody else speak.
Yes, Mommy Yeti can ask you the question.
Abati has been talking. Hold on. Abati, it's okay,
Please let's
Abati,
please.
let them for
Let Abi Touch speak. Please, it's okay.
Ah, see the music, the music.
Let Abi Touch speak.
Let Mommy Yeti, let Mommy.
Ó tó jẹ́ agbátọ̀dọ̀ ẹlòmíì náà. Jẹ́ agbátọ̀dọ̀ ẹlòmíì kó tó sí.
Abati, you mentioned that these cucumbers.
Wọ́n ní ẹ̀ṣẹ̀ jẹ́ máa ṣe ní question later wọn ẹ̀ka òní sọ̀rọ̀.
Abi Touch, please unmute and speak. Let someone else talk. Abi Touch.
I don't think it's there.
Touch. Okay. Maybe Madam Tina should go next, please. But please, no cursing, ma'am. Please, kindly go on and respond to what you have said, please.
Ah, to the woman that came up and was talking.
Okay, good day, everybody.
Mute, mute, Abati.
Hey, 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 hey.
Okay, good day, everybody.
Music. Only that he apologized. This
I will not apologize, Laila.
Mute jàre before you apologize. Mo apologize.
Never.
Okay, very good. I will make a submission also. Don't worry. Don't.
I will not apologize.
Mo ẹ máa sọ̀rọ̀ lọ.
Never. Can you guys hear me? I'm mute too.
Yeah, we can hear you.
Uh-huh.
Yeah, we can hear you.
Yeah, okay. You can hear me.
Power tap.
So what I'm trying to say is that, can you hear me?
Let's power tap. Yes, ma. Yeah, we can hear you, ma. Yeah.
Okay, thank you. I'm just trying to talk about this about the guy of a man that is saying Baba is after property. If you look, I'm a Delta woman and I live in Europe here. I'm not, if I finish talking, you can do video and do not those kind of tattered people you talk to anyhow. So if Baba is after property, since Mohbad passed on, Baba have not been to what they call it, that place Mohbad stays. If he's after property, he would have been the first person to go there and lock that place up, which the police failed up.
Yes. So you can see the man. You can see that he's not, he doesn't even care about his son's property. And Abati is not telling us that Baba is about property.
You said guys.
He's talking, okay, yesterday. Sorry, let me go back to yesterday. I was on a mommy Conference platform. There is a lady that was listening to another platform where these Abati teams people are. They were donating money for somebody that was living with Mohbad in his house. And you people are saying we should not donate, we should not fund the GoFundMe. And somebody that Mohbad was taking care of, they are donating money for that person. Eh? If Mohbad was alive, will he be stranded, or he or she, I don't care to know. Will that person be stranded? And they are donating money for the person. And in same that platform, they are saying, they will go and report GoFundMe. Me, I'm not from Yoruba, but I've done my part. Anything concerning Baba Mo, I go crazy for it. I'm not from there. I'm a Yoruba woman. You understand? But you see this, your people. Anyway, my best friend, she's from Yoruba, Toyin. She's not like a lot of Yoruba that I'm seeing on this Justice for Mohbad, that they betray each other. You people are supposed to back Baba. The man has nobody. We are his family. We are his people. Now you are coming about to say Baba don't have rights. Mohbad did not die. He did not die ordinarily. He was murdered. The policeman uttered it that he was stabbed. So now, if it's your son, won't you ask for DNA? And Wumi, point of correction, Wumi came out and said, the Mohbad died by the by of Leah. So if you are the father of Mohbad, you will not ask for DNA. You will ask for DNA. You will ask. So I don't understand why you people are so pained for Baba to come out and cry. Baba does not even go anywhere close to where Mohbad's properties are. That is my own annoying part. And now you are saying Baba is after Mohbad's wealth. Abati, I pray again because I'm so blessed. I will tell you to do video and see where I'm talking to you from. I'm so blessed. I'm not those startup that go out and also for job. You understand me? I'm so blessed. I'm thank God for that. And you are saying Baba is after property. I pray again about it. What you love most, what you love, you will lose it this year in the name of Jesus. I don't forget. You will lose it this year unless you don't step your feet on the floor where we march.
Look at the way
Ah, you will lose whatever is making you happy will make you sorrow.
Please, Abati, mute, mute, mute. I think I drop you. Mute, I think I drop you. Please, mommy, please, let's take it.
Sorrow, Tina, you will face sorrow.
Please, Mommy, Tina, please, kì í sí pẹ̀lú ẹ̀ mọ́. Ẹ jọ̀ọ́ má bínú mọ́, ẹ jọ̀ọ́ má, please, sorry, ma. Please, ma, just calm down, ma. Please, ma. I did not drop you, ma. You don't just list. I think yes.
Can I say something?
Yeah.
Can I quickly? Good afternoon.
Can I say something, please?
Your turn that Mark, what's your name? Hold on, mute, please.
Mark
Abyss Touch is to go next.
Then I can come out.
Abyss Touch is to go next. Abyss Touch, your
Yeah, let me just speak what everybody could understand very well. Even though you are not Yoruba, at least you could understand a bit of them.
I'm sorry, sorry, but maybe touch. See, music, music. That lady that
Mute, mute, fẹ́ bọ́ sọ̀rọ̀, mute.
Something quickly.
Mute, I
Wàá sọ̀rọ̀ nsìn, please, you say something. Even though Baba asked for DNA, if everybody can remember months back, Baba did not have for DNA o. Baba sọ yí pé òun ọmọ òun ló ní ọmọ. Ó ní bẹ̀tẹ̀ àwọn public ló ask for DNA. So definitely pé kò ṣe. Bọ́bí tẹ́mi ti ní pé ìwọ àti ọmọ yẹn close. Ẹ close gan wa àti ìyàwó ọmọ ẹ close ju ọmọ ẹ gan lọ. Okay, tí public bá wá ask for DNA, Baba right has to go and meet that girl, say, "Ah, ọmọ mi, àwọn people ló ask for DNA o, kí ni ká ṣe o?" Bàbá ò rí ọmọ yẹn sójú náà láti ìgbà tọkọ ẹ ti kú, tí ń fún ní message, which is not right at as a father-in-law. And this baba náà ló jáde ló ní Òun lòun jẹ́ kọ́ lóyún ọmọ yẹn. Òun lòun mú wọn lọ sí prayer tó ṣe prayer tó fi lóyún ọmọ yẹn. Nígbà tó wá di following month, bàbá ló sọ ọ́, I'm not saying it by my head o. Is bàbá sọ pé nígbà tó dẹ̀ di following month, Wùnmí pé òun pé daddy, period òun. Àwọn dẹ̀ ń tọ́jú ẹ̀ pé tó bá nídìí anything, tó bá sì kóun lòun máa lọ oúnjẹ fún lòun tọ́jú ẹ̀ tó fi bímọ yẹn. Ok, wọ́n wá bímọ yẹn tán, wọ́n ṣèkómọ. Ẹnu bàbá náà láti gbọ́ pé àwọn oní kó fóun ní 250,000 níjọ́ náà lọ́hùn kóun lọ ṣèkómọ tòun ní ọmọdé fún ní 250 yẹn ń gbà yẹn. So báwo wá come back around pé ọmọ nǹkan ló lọ́mọ? Ẹ jẹ́ ká máa da ká digest ọ̀rọ̀. Àwọn ògbógbó wa yóò jọ sí nínú ilé yẹn o. Nǹkan tó ń jáde tó ń sọ là ń bá wọn dá sí o. The more tí bàbá ti mú ọ̀rọ̀ ọmọ ẹ̀ wá sórí public, òun náà làwọn èèyàn ṣe ń dá sí o.
Mr. Mrs. Abishon, check. No, not tí bàbá sọ pé ó lóyún.
Let me finish my own. Don't interrupt. Don't interject me. Let me finish. Don't interject me, ma. So mi wá láti argue, mo kàn fẹ́ sọ nǹkan tí àwa gbọ́ ń bíbà yìí ni. So tó bá jẹ́ pé bàbá wa decide pé later nígbà tọmọ òun wá kú, ó wá decide pé nítorí public béèrè pé kó lọ ṣe DNA, ó wá decide pé okay, ìgbà yẹn ọmọ òun kọ́ ló lọ́mọ. Bàbá jẹ̀bi in a very wrong, ó jẹ̀bi gidi gan ni. Nínú ilé ọmọ ìyàwó ọmọ ẹ̀ tó jẹ́ pé ẹjọ́ close pé ọmọ àwọn people yìí, ọmọ yẹn á ti ṣẹ̀fùn náà, ìbí ìta ló ti ń gbọ́ tí African TV ṣe wá ń pe ọmọ yẹn pé kó ń pè é African TV tí ò bá yín sí nínú ilé, tó fi wá ń pe ọmọ yẹn, tọmọ yẹn ò dá ẹ lóhùn. Ẹ jọ, ẹ jẹ́ ká fi ṣírò ara wa wò. Kalẹ̀ tó bá jẹ́ òdìdìrìn láyé àtọ̀run tó máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn fún tóun náà dé dìde tá dẹ̀ lọ ṣe DNA. Ìkọ́ ọmọ wọn ọmọ òun ni ó dẹ̀ accept pé pa ọmọ òun àmúwọ́ Ọlọ́run ni. Later kó tó ẹ̀ṣẹ̀ wá change. So kí la wá ń sọ bí bàtà ń bá ara wa jà lórí tí kò kàn wá? Ní táwa ṣe jáde ni mi ò jà fún ọ ti pa Mohbad, wọn ti paná. Èmi ń jà pé bọ́n ṣe búlẹ̀ ìyàwó ẹ̀ lèmi tẹ̀ ṣe jáde nígbà yẹn pé no, this is not right. So later on gbogbo ẹ̀ṣẹ̀ yọ wá ń yọjú. Ṣé gbogbo títa wà bíbá máa sọ pé àmọ́ pé bàbá ń jà sógún ni, àmọ́ pé bàbá kàn ó kàn ń gbowó lọ́wọ́ àwọn èèyàn ni, gbogbo nǹkan tó ń ṣe, ṣé gbogbo wọn ò mọ̀ pé bàbá kàn ó kàn ń lórí àwọn èèyàn ń gbowó jáde lọ́wọ́ wọn?
Can I talk, please? Me, I haven't said anything since.
You can't make such allegation.
Let's go to Adeleke.
Have this not. You can't.
Lagata apààyàn.
Went to crop
Làgàtà onírọ́, ọmọ tó pa kọ́kọ́ tó lọ sí yan pín.
the message that I said Baba just want money. I don't know why somebody that call herself a believer.
Olùsí lẹ́nu ẹbí wèrè.
Tẹ́ máa jí láàárọ̀. Ìjọ kan máa ń wo program ẹ̀ láàárọ̀ bíi 6
Ní lack nìyẹn táwọn Wùmí náà lack àwọn olórí burúkú family tí wọn ò mọ̀ pé ohun ayé máa báyé lọ ni. Mo ti sọ fún yín. It is not poverty, Akamba respect you. It is greed. It is lack of integrity. Mo wá sọ fún Wùmí lẹ́yìn. Mo sọ fún family Wùmí, family bàbá Mohbad. Kò sí gbogbo tó ẹ ní gbé ní ayé lọ pẹ̀lú ìkọ̀mù lágbára náà.
Àmín Jésù.
Àfi tí ẹ bá mọ̀ nípa ikú Mohbad.
Àmín.
Tí nǹkan tó bá mú àwa báyìí tí ikú Mohbad ń dùn wá. I suspended everything. Ìjẹta ni manager mi ṣẹ̀ṣẹ̀ sọ fún mi pé mo ní a lot of training tó jẹ́ kí n ti ṣe tí mo ti ṣe. Ipò máa strike mi. Ẹgbọ́n mi àbẹ́ dáhùn. A lot of things were suspended fún mi. Ṣé mo mọ bàbá Mohbad rí ni? Ṣé mo rí wọn rí ni? Tí ó bá ṣe bàtẹ́yàn fẹ́ fún wọn mọ́tò tá a ṣe three way call. Ṣé ibi tí mo respect bàbá yìí dé, mo kí ń pè wọ́n directly. Ẹ bá mi pè wọ́n pé ṣé mo pè wọ́n directly rí? Because mo fẹ́ yẹ kó misunderstand mi pé kọ́wọ́ lè yé. Ẹ̀gbọ́n ẹ̀ olè tó pé láì lẹ́gbọ́n ẹ̀ tó ọ̀tán yẹn.
Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, Mr. Muyiwa.
Ṣé ní ara máa ń sọ̀rọ̀ fún mi? Ìjọ tí Yèyé Kúdí sọ pé òun ṣe meeting pẹ̀lú bàbá Mohbad àti ẹ̀gbọ́n ẹ̀. Wọ́n dẹ̀ máa ń jẹ́ kó yé mi pé àwọn ò kí ń báyọ̀ kọ́kọ́ sọ pé ìtẹ̀ sọ pé kọ́ má báyọ̀ sọ̀rọ̀. Ẹ lè bá àwọn tó ń support yín. Àti last week before New Year, ẹ̀mí yẹn kò sọ pé kí n má gbé fóònù ọ̀nkú máa tó wà l'Amẹ́ríkà yẹn mọ́ because mo rí pé olè lòun náà.
Mr. Muyiwa, wọ́n ní olè ní yín.
Olè lòun náà.
Wọ́n ní olè ní yín.
Fẹ́ gbá wa lórí social media ni. Kí ni bàbá lọ release album fún? Ó fẹ́ fògo ọmọ ẹ̀ lóko.
Ee o.
Ẹ̀rọ pé kò kí ń It doesn't work like that, baba. Baba, ẹ jẹ́ kán lecture ni. Ṣé lẹ́jẹ̀ pẹ̀lẹ́ ẹ̀gbọ́n yín tẹjọ́ ń jalè kiri platform yẹn? Ẹ padà lọ bá kó lecture yín. Ọ̀tọ̀ lògo òun, ọ̀tọ̀ lògo òṣùpá.
Bàbá Mohbad, Bukky ní ẹ̀yìn àti Mr.
Ọ̀tọ̀
Muiwa olè ní.
lògo Tẹ́ni, ọ̀tọ̀ lògo Kúdí. Mi ì lè fògo Tẹ́ni tààpù ògo mi. The same thing wọ́n send kí ni Màmá Esabod sí lánàá. Màmá said the same thing. Ó ní gbogbo family yẹn ló jẹ́ kó tì mọ́lé. Wọ́n ní Wùnmí mọ nǹkan tó pa ọkọ ẹ̀, Wùnmí mọ nǹkan tó bí mi nínú sí Wùnmí nìyẹn. Mo ò hate Wùnmí. The fact pé ọkọ tó sọ pé o fẹ́ ní ṣùlọ tó máa ń lọ tọwọ́ ẹ̀, Wùnmí jẹ́ kí n dẹ̀ bọ́ọ̀sì gbọ́gbọ́ ẹ̀ lẹ́yìn. Ẹ bá àti ṣe introduction, according to the court of law, you are not legally bound. Everything that Mohbad has is not yours until it is proven in the court of law. Ẹ bá mi kọ́ sí bíbá yìí, ẹ bá mi fún Naira Marley. Peradventure Naira Marley tí royalties ti Mohbad báyìí wà lọ́wọ́ Naira Marley, tí Naira Marley tó gbé royalties yẹn sílẹ̀, kó sọ fún Wùnmí pé kó sọ fún lọ́yà yìí, kó sọ fún Wùnmí kó lọ ṣe DNA. Ìyẹn tí royalties báyìí wà lọ́wọ́ Naira Marley yìí o. Wùnmí has to do that DNA. She will, Wùnmí wàá ṣe DNA yẹn. Mo gbẹ́ kó sọ pé o ti ń tà, wọ́n tẹ̀sán pé Kàrímọ́ tó jáde ìjẹta kan, kó má jẹ́ pé o ti wà lámẹ́, o ti wà níbi tó fẹ́ sá lọ gbàmẹ́.
Wùmí ò rí bí kankan lọ.
Wùnmí, o ò tí ì ríbi tó ti extradite èèyàn padà wá sẹ́kọ̀ọ́.
Thank you, Yeye Yoye.
O ò tí ì rí. Wọ́n máa extradite lọ́kà. What is extradition? Tó bá gbé èèyàn láti ìlú kan lọ sí ìlú mi, tó bá sọ pé Wùnmí jalè bí báyìí sí Wùnmí pa Mohbad, ó sá lọ sí Amẹ́ríkà. Wọ́n á sọ fún àwọn Amẹ́ríkà pé wọ́n fẹ́ extradite ẹ padà wá sí Nàìjíríà. Ogún àbọ̀dá Wùnmí lọ sọ fáwọn daft group ẹ. Wàláì tó bá lọ sí Amẹ́ríkà yẹn, máa competition, wọ́n extradite ẹ padà wá sí Nàìjíríà. Wàá wá jẹ ẹgbẹ́ yẹn kó bímọ fún bàbá Tinubu sẹ́. Mo sọ fún ẹ lẹ́yìn ni pẹ̀lú full chest mi, Wùnmí. Mo sọ fún ẹ pẹ̀lú full chest mi ni wàá ṣe DNA, máa forí ṣe ẹ lọ́wọ́. Wùnmí, mo kàn máa advice ẹ. Má waste owó ẹ, má lọ fún settlement fún bàbá Mohbad. Tí bàbá Mohbad kan bá sọ pé òun ò fẹ́ ṣẹjọ́ mọ́, aláwa concerned citizen la fẹ́ ṣẹjọ́.
Ẹ o.
Ọmọ kú tó pa Mohbad, kíkú má bàa pa àwọn ọmọ wa ọkùnrin. Tí Mohbad yìí tó bá ṣe tó bá sweep it under the carpet, everybody in Nigeria, they will believe pé àwọn lè pa ọmọ ológo ó dẹ̀ lọ bẹ́ẹ̀. Wùmí, ibi tẹ́mi àti ẹ ti ní problem yìí, I don't hate you, I don't know you. Kò bọ́ta kó sọ fún wa pé nǹkan tó ṣẹlẹ̀ ní. Honestly, Wùmí, I will come out and talk on your behalf. Honestly, honestly, nǹkan tí mo fi ń hámà ẹ lójoojúmọ́ nìyẹn because ọmọ nǹkan tó pa Mohbad ó dẹ̀ ń fi wá sínú ìdààmú. Tí n bá sùn, ẹnìkan máa ń send message sí mi, á ní BJ ṣo máa ń sùn ṣá. Ẹ ti rí mi lórí WhatsApp, ẹ ti rí mi lórí Facebook. Kò ṣe pé mo lọ ń wo nǹkan, mi ì lè sùn ni. Ó ń fún mi concern pé kí lọmọ yìí lè ṣe, kí lọmọ yìí lè ṣe tó fi kúkú give up báyìí. Ṣé a máa sọ pé àwọn tó gbẹ́kẹ̀lé ó tún ń dà wá ni, wọ́n tún ń pa wá ni?
Ẹ bá wa mute o.
A tún wá rí bàbá tó lóun dúró tí gbogbo wa rò wípé bàbá yìí a máa support ẹ̀ tá a máa rí justice. Bàbá tún ti wá gbàbọ̀dè nítorí ìjẹkújẹ, nítorí nǹkan ayé tó máa báyé lọ.
Ìwọ náà dẹ̀ ti wá gbàbọ̀dé ń sìn. Ìwọ náà ti gbẹ̀bọ̀dé torí ìjẹkújẹ tó lóhun ayé.
Ẹ wo gbogbo àwọn tó kówó sílẹ̀. Mo sọ fún yín pé ẹni tó pè mí ní Amẹ́ríkà ó ní we are going further.
Bukky, ìwọ náà ti gbẹ̀bọ̀dé bíi ti bàbá.
Even if Baba Mohbad don't want justice, that auntie
Suzy ló ń sọ yẹn o.
Angela Woods.
No, okay, Angela.
She paid. She paid.
Let me wash my hands.
For justice. She has done a lot. The same person that gave Baba Mohbad car. That lady is working tirelessly. Ẹni yóò ṣe kò ń ṣe American ni o, but Naija ni, but wá jẹ́ American, kò dé Naija rí. Ṣó mọ Mohbad rí? Ó lóun kọ̀ wá lórí YouTube ńjọ́ kan ni. Kíní ẹ̀kọ́ mọ̀ lòun ò pé kí ló ń ṣẹlẹ̀ everything jọ yẹn. Mohbad, Mohbad. Ṣé nìyí mọ Mohbad rí ni? Àwa ń wá justice. Bàbá kan wá wà lẹ́yìn, òun cash out lórí gbogbo
Ew! Bàbá lọ́ba ẹwà ń bí wọ́n lẹ̀ ń cash out lórí ọmọ yín. Oh my God. Ṣé tí retí pé ọmọ yín máa kú ni? Ó ga o.
Ẹni tó mọ ẹkún.
Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o.
Ni bàbá ń lò tẹ́lẹ̀. Bàbá ní bàbá ti ra second phone. Very greedy man. Ìyàwó tó wà nílé ẹ̀ tó bá tọ́jú ọmọ dàgbà. Fóònù lady yóò dáa. Wọ́n ní kí Mohbad tó kú ni wọ́n yẹn ti ń bẹ.
Ṣé gbọ́?
Báwọn bá Mohbad sọ̀rọ̀ kó ra fóònù fóònù. Wọn ò ra fóònù fún woman yẹn. Bàbá tún ti lọ ra fóònù míì. Wọ́n ní bó ṣe máa tẹ́ fóònù sọ́wọ́ ni.
Ew.
Blast orin ni. Bàbá máa blast orin ní ibi tó ti lọ gbàdúrà. Gbogbo ẹni mọ́mọ́. Òun kò ní má dùn. Mo ní jẹ́ kí n fi bàbá yìí lẹ̀ kó free. Mo tún máa ń bá àǹtí yẹn jà ni. Bàbá ti lọ ra second phone. Wọ́n ní bó ṣe máa tẹ́ méjèèjì sọ́wọ́ ni. Ọmọ ọlọ́dún yẹra wọ ọmọ òríró ẹrí. Wọ́n ló máa tẹ sọ́wọ́ ni. Ẹ wà ń bí àdúrà.
Bukky, you are not nice.
Blast orin náà tẹ̀. Ó ti lọ ra speaker. Bàbá ti lọ ra speaker ńlá. Ó máa ibi tó ti lọ gbàdúrà.
Hello. Ah, Adenike, ayọ̀ abiyamọ tòótọ́. Ẹ jọ, kí ni mi ò fi jábíamọ o? Smooth breeze. Kí ni mi ò fi jábíamọ o? Ṣé mi mo sọ̀rọ̀ ni? Na mi talk am. Àbí tí ń dùn yín ni?
Wọ́n ra face cap fún bàbá, wọ́n ra nose mask fún ipe ó ti di celebrity, ipe ó ti èèyàn táwọn èèyàn mọ̀ ni, pé kí wọ́n máa gbé picture ẹ̀ kiri pé wọ́n rí níbi àdúrà. Kò yé yín, because yàtọ̀ sí yàrá tó máa ń wà, ibi tó ti ń gbàdúrà yẹn, auditorium ni. Wọ́n ra face cap fún bàbá yìí, wọ́n ra nose mask fún pé kó tó bá fẹ́ rìn kiri inú compound yẹn, káwọn èèyàn má bàa máa ya fọ́tò àbí kọ́ máa distract ẹ̀. Ṣé ń gbọ́ mi gbogbo yín? Bàbá ò lo face cap yẹn, kò lo nose mask yẹn, ó máa fẹ́ jẹ kiri inú ibi tó ti ń gbàdúrà ni.
Ew.
Wọ́n ní bàbá wọ́n ní òun gan ti ń sag. Nǹkan tó mọ̀ ìṣe ló fẹ́ ṣe, wọ́n ló ti ń sag.
Bàbá àwọn tí yín ló tú yín síta ẹ̀mí kọ́ o.
Ó mà ṣe o.
Ó mà ṣe o.
Ó mà ṣe o.
Ó mà ṣe o.
Bàbá, mo wá fẹ́ sọ fún yín lẹ́nu. Lọ́dọ̀ bá pe orin lọ́nà yín sẹ́, ó jẹ́ kí Mohbad ti lift yín up sẹ́kẹ́ tí máa kọrin yẹn. Mo sọ fún yín, mo ní you sing exactly like Bàbá Àrà. Ẹ lọ wo gbogbo àwọn tó ń kọrin bíi Bàbá Àrà, wọ́n rí ṣe bó tẹ̀ jẹ́ pé orin Bàbá Àrà nìkan ló ń kọ. Ṣùgbọ́n bàbá, ẹ mọ nǹkan táyé òfin ní gbọ́ ohun yín.
Ah.
Àfi tẹ bá support cause yẹn, kẹ wá ọmọ yín tí ò kì í ṣe mo fẹ́ pín ogún.
Ṣé gbọ́ bàbá? Wọ́n ti tún flag mi. Wọ́n ti tún flag mi.
Tí ò kì í ṣe justice pé mo fẹ́ gba ilẹ̀. True justice.
Kílítẹ̀ flag mẹ́fí mílẹ̀ náà.
Kọ́.
Ibẹ̀ yìí náà ṣe tí lórí péjì yín.
Pé ẹ fẹ́ dájọ́.
Ẹ̀fọ́ òkè lẹ́fọ̀ọ́ láwo náà.
Justice ó lè. Ṣé gbogbo yín fẹ́ gbọ́? Ó ti gbé power of attorney fún ẹ̀gbọ́n ẹ̀ tó wà ní Amẹ́ríkà yẹn. So bàbá ò lè make decision kankan mọ́ sí. Ẹ máa wo game tó ń play fún wa o. Bàbá ò lè make.
One.
Ó ti gbé power.
Kílẹ̀ rí?
Voice yìí ti pẹ́ mà.
Hello? Ó ti pẹ́ sá.
Yes ma.
Oṣù kẹfà.
Ẹ kò fi pé ẹ mọ̀ ẹ́, àwọn ìyẹn lè máa tún máa fún àwọn ọ̀tá láàyè láti máa
Irọ́, kò sọ́ta kankan bí kankan.
sọ̀rọ̀ sí case Mohbad yìí mà.
Kò sí ọ̀tá kankan bí. Mínísítà Emmanuel, tó bá fẹ́ gbọ́, ẹ farabalẹ̀ kẹ́ gbọ́rọ̀. Kò sí ọ̀tá kankan bí kankan.
All right.
Ẹ béèrè lọ́wọ́ ara yín pé láti oṣù kẹfà tí Bukky Jesse ti ṣe fídíò yìí, kí ni nǹkan tó ti change nínú ìrìn àjò yìí?
Ah, ó ti apologize, wọ́n ti sọ̀rọ̀, wọ́n ti bẹ bàbá láti ẹsẹ̀kẹsẹ̀ sí ọ̀rọ̀ ẹ̀ tó ṣe.
Tí mo béèrè apology lọ́wọ́ yín, ẹ farabalẹ̀ kẹ́ máa gbọ́rọ̀, máa já yín bọ̀ o. Ẹ máa disturb mi, máa já yín bọ̀. Ẹ béèrè lọ́wọ́ ara yín pé kí ló nínú ìrìn àjò justice yìí, kí ló ti change ń bẹ̀?
Ẹ mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ọwọ́ gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ló wà. Ẹ já mi bọ́.
Attorney. Ẹ lọ, gbogbo voice note yẹn wà, gbogbo fídíò yẹn wà nígbà yìí. Sorry, wọ́n record gbogbo fídíò yẹn fún mi, but mo ò lè máa play, ó pẹ́ gan. Ṣé ẹ gbọ́ mi? Mo ò lè máa play ẹ̀. Ẹ lọ sọ́dọ̀ Sister Tẹ́ni Ológo, gbogbo nǹkan tó kọ lánàá wà bẹ́ẹ̀. Ṣé rí rat boss ó lè ní òun àti ẹ̀gbọ́n bàbá àwọn ọlọ́jọ́ ń lo jìbìtì.
Bossman ló sọ yẹn o.
Ṣé ń gbọ́ mi? Wọ́n ti fún bàbá ní empty promise.
Èmi kọ́ ni mo sọ o. Bossman, this is 6 months ago. Bossman, wọ́n ní wọ́n ti ń lu jìbìtì láti over 6 months ago. Bossman and Mr. Muyiwa, you can see both of them are like this. We are not saying you shouldn't do anything that you like, but why are you deceiving the public? Bukky Jesse, why did you come out now to come and be changing the narrative? Why are you changing the narratives? Gbogbo wa máa ṣe débi pé a máa kóra wa lọ kóòtù. Àwọn àtàjọ wà nílùú òyìnbó yìí, kò sígbà tá à ní kóra wa lọ ilé ẹjọ́. Kò sí ìgbà tá à ní kóra wa lọ ilé ẹjọ́. Stop blaming the police. Stop blaming Elegushi. What have you done so far? Ẹ̀yin ọlọ́pọlọ kíkú tó bá ti go to Papariano kan lọ lecture yín bẹ̀. Èmi ò kì í ṣe lecturer, Papariano ni lecturer. Scientist wa nìyẹn, àwa student yẹn rèé. Ẹ má bí pé bóyá ẹ fẹ́ wá bí o. Ẹ rí i pé mi ò nídìí èrò, mi ì nídìí yín. Whether you are on the panelist or not, I can talk. You believe I can talk just because I remain on my own lane? Ìyẹn wàá bẹ̀ pé mi ìmọ̀ nǹkan tí mò ń ṣe. But on Thursday, the reason why I am doing this, I will come and show the whole world. Small boy ni, but nǹkan tó wà lórí ẹ̀ ò small. Nǹkan tó rí ẹ̀ lórí tí ń ṣe kú. Tó bá yẹ pé ẹ̀yin gbọ́ lọ sọ́dọ̀ Papariano kó lọ kọ́ṣẹ́ mẹ́ 2 hours tó bá tó yọ ọpọlọ orí ẹ̀ ò bá ní jí ẹ̀yin dídì rẹ̀.
Rat boss olè ní.
But yeah, boss man,
Ṣé condemn gbogbo effort àwọn tó ń ṣiṣẹ́ gidi?
this is my own space. Don't come and control me here.
Àbẹ́ ẹ̀gbọ́n mi. Now kí mo fẹ́ fàyọ? Power of attorney, yes. Ẹ bá mi bẹ̀rẹ̀ o. Power of attorney over what? Over gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ náà ni. Bàbá ò ní sè mọ́ sí. Bàbá ti sọ fẹ́ gbọ́ ẹ pé anything tí a bá fẹ́ bóun sọ, kẹ́ máa lọ bẹ́ẹ̀ bóun sọ.
If I don't mind my word, what will you do? If I don't mind my word, what will you do? Have you forgotten this is my space? Ẹ lọ síbi tẹ́ ẹ ti ń ṣòṣì yín lọ́hùn náà. The world need to see the light. The world need to see the light. And I will make the world see the light.
Ẹ lè imagine. Ẹni tó tọ́ ẹ̀gbọ́n tó sọ pé kò fún ẹ ní £1.
Mr. King, good afternoon.
Tó ní $1 ẹ̀ kò tọ́ mọ́wọ́ tí gbogbo ẹ̀jọ̀ ṣé ẹ̀gbọ́n gidi nìyẹn?
Ṣé ẹ gbọ́? Ẹ̀yin ẹ wá máa béèrè lọ́wọ́ àwa pé ah, oh my God, wọ́n ti jẹ́ kékeré yẹn lọ.
Ṣé ẹ̀gbọ́n gidi? Ó lè.
Ẹ wá máa béèrè lọ́wọ́ wa pé èló la dá sínú GoFundMe. Ẹ̀yin tẹ́ jẹ́ family Mr. Lọ́ba, ẹ̀ dáwó sínú ẹ̀. Ẹ wá máa béèrè lọ́wọ́ àwa public. I can do whatever I like. Thank you, softness. Kò yé wọn ni. They want to come and control me. Ẹ lọ máa ṣe rádaràda yín lórí ọ̀dọ̀ yín. Ibi tẹ́yìn lágbára dé nìyẹn. I have my own power as well. If I am not a speaker on Facebook, ẹ ti bà yí ọ̀tá mi jẹ́ sórí social media. Olórí burúkú ni gbogbo yín. Truth will prevail. Màá ṣí gbogbo ọpọlọ yín tó kù yẹn. Pẹ̀lú ṣòyí, a jọ wà lẹ́nu ẹ̀.
Wọ́n ìgbà tó wà l'Amẹ́ríkà, ṣé ẹ̀gbọ́n gidi ni? Gbogbo àní owó tó fẹ́ lọ fi lọ check Mohbad bíyá wọ́n stab ẹ̀ lóòótọ́.
Ṣé gbọ́? Ẹ máa gbọ́ o.
Abẹ́ owó tó fẹ́ lọ fi stab, tó fẹ́ lọ fi wò bí wọ́n stab bàbá yẹn lóòótọ́. Èmi lẹ̀gbọ́n ẹ̀ pè ipe 200,000 ní.
Just 200,000. How much is 200,000 naira?
I swear mo ní tó bá ti
200,000 naira is like $140. Mr. Muyiwa cannot afford to pay it. He was calling Bukky Jesse 6 months ago to pay the $200. I mean, to pay the 200,000. This is why Oriyomi withdrawn the case. And Brekete, they are going. Bukky Jesse ti jẹ́ ká mọ̀ pé camouflage ni. And now we come and analyze this back to back on Thursday. I won't do anything. Me initiate any distraction rárá. Ẹ mẹ́tẹ́ ń bá jọbẹ̀ tẹ́ ń pẹ́ wò.
kò jẹ́ kí n mọ̀. Mi sọ pé mo ò ní fún wọn. Ọlọ́run, ṣé ẹ̀gbọ́n bàbá Mohbad tó sọ pé òun wà l'Amẹ́ríkà látọjọ́ ẹ̀ ẹjọ́, ṣé kò lè fún wọn ní 200,000? Tó tún jẹ́ pé mi ló ń pè.
Ó sú mi o. Ó sú mi o.
Ibẹ̀ ni mo ti bí bàbá pé ah, àwọn èèyàn ń contribute o, kí lẹ̀gbọ́n yín náà ṣọ́ máa bá wa dá sí i?
Ni bàbá wa sọ pé ẹ̀gbọ́n òun ò tí ì fóun ní $1 láti jọ́ tó ti ń ṣe jọ́.
Ew.
Ó ní kò dá kò fóun lówó.
Na Bukky talk am, no be me o.
Tí kan nínú family àwọn ipe gbogbo owó tó ń dá fáwọn káàkiri, ẹni yẹn lè bóun gba sáànì gan. Ó ní kò dá sí rárá.
Ṣẹ gbọ́, kí ló dé?
Family yẹn ló wọ́n fọwọ́ lálẹ́ fún ẹ tí pé lórí gbogbo family.
Ew. Bukky ni olórí burúkú ni gbogbo family yẹn, mi kọ́ mo sọ bẹ́ẹ̀ o.
Gbogbo yín ti gbàbọ̀dẹ̀, Ọlọ́run á fìyà jẹ gbogbo yín.
Màá fún yín níṣẹ́ òṣò lọ́sẹ̀ yìí, ẹlẹ́yà wèrè ni.
Ọmọ tí gbogbo ayé wá rírì.
Àbí?
Ọmọ táwọn kan sọ
Ọmọ ológo tẹlòmíín wá tí ò rí.
Ọmọ tó fẹ́ là yín nínú ìṣẹ́. Ọmọ tó fẹ́ là yín nínú.
We are going to send this across to Brekete. This particular show, I will make sure it gets to Brekete. Mo máa pe àwọn tèmi l'Àbújá. Show yìí, ó máa dọ́dọ̀ Brekete. It's old, but the truth is there for everyone to hear. Josie Oniro.
Ọmọ tó fẹ́ yọ.
This particular show, Bukky, it will get to Brekete. Thank God Brekete náà tó máa interpret fún. N máa lọ ṣe sínú CD, máa náwó sí lórí, máa mú lọ sí ṣọ́ọ̀bù tó máa bá mi ṣe sínú CD nsìn. Ó máa get to Brekete.
Ẹ̀dẹ̀ pa. Ẹ wá fi pẹ̀lẹ́ pa. Ẹ máa gbádùn nǹkan tó fi sílẹ̀.
Kò possible.
Possible.
Kò possible. God bless you. E possible. E pọ̀.
Meanwhile, ṣe rí Sunday tí bàbá yẹn lọ kọrin fún Prophetess Kenny. Ìgbà tó máa kúrò níbi àdúrà yẹn, òun àtìyàwó ẹ̀ sọ fún àǹtí mi pé àwọn fẹ́ lọ gbàwẹ̀ lé ní pé oníṣẹ́ kan táwọn ń ṣe lè ṣe ọjọ́ 7 ni. Ṣé bàbá ti gbàgbé pé òun sọ fún àǹtí mi pé àwọn fẹ́ lọ kọrin church Prophetess Kenny? Wọ́n wá wọ silver jàrú. Ṣàgbẹ̀ lójú yòyò. Wọ́n wá ń kọrin, wọ́n smile. Bàbá Mohbad. Ebi tẹ́ ti máa mọ̀ pé jealousy ti wọ̀wọ́ bàbá yẹn. Kò sórin tó lè kọ láyè. Bàbá ó pípì ó pọ̀ pa o. Bàbá ó pípì ó pọ̀ pa o. Ṣe fẹ́ fi pa wá ni? Ẹ ṣe dákọ̀ tí yín. Ẹ ṣe dákọ̀ tí yín kẹ́ máa tàṣì mọ́.
Bá mi mú plastic, cover plastic wá.
Wọ́n ṣe pósítà náà.
Ó lè jẹ́ bá mi tó abọ́ yẹn. Kó bá mi tó àwọn yẹn sí. Okay.
Bàbá, mo dẹ̀ tún sọ fún yín sí for the uptenth time. Èmi tẹ́ ẹ̀ wọ́n ní Olúwabùkọ́lá Jesse. Mo ò monetize page mi kankan. Mo gbọ́ táwọn olórí burúkú kan sọ lórí TikTok pé èmi ń gbowó lórí YouTube. Gbogbo YouTube tẹ́ ẹ̀ rí tó fi kọ orúkọ mi yẹn.
Ó tiẹ̀ lè ó lè gbowó.
YouTube
Ṣé ara data ni?
Followers.
Even me tí ìdáwọ́ gba 10 kọ́bọ̀.
50 followers péré ní YouTube mi. Mo ò ní YouTube péré. Mo lórí burúkú kan tó ń sọ lórí TikTok pé èmi ní YouTube.
If you want to record it, make sure you do it in full. And if you need it in full, call me on Thursday. I will do it in full. And okay, tomorrow morning, after my prayer in the morning, I'm going to play it in full without talking. Without talking, I'm going to play it in full. But on Thursday, I will come back here and analyze it back to back. Back to back. Ẹlẹ́yà wèrè ni.
Tí mo ti ń pawó èmi. Ẹ lọ check gbogbo péjì mi. Ẹ lè rí polówó kankan lórí gbogbo fídíò mi. Àfẹ̀yí tó bá cut, àwọn tó dẹ̀ cut ẹ̀ nìyẹn. Bàbá, àdàbí tí n bá fi yín make owó ẹyọ kan. Bàbá yìí feel pé òun wà entitled. Ẹ jẹ́ sọ̀kan tó ṣe bàbá yìí fún yín lẹ́yìn. Ó feel pé gbogbo nǹkan tá à ń ṣe fóun, òun wà entitled.
Èèyàn tó bá greedy ló ń ṣe bẹ́ẹ̀. Ẹ ti like owó jù, Mr. Lọ́ba. Mr. Joseph Alọ́ba, ẹ ti like owó jù.
Ṣé nǹkan tọmọ yóò ṣe fún yín kó tó?
A máa tú yín.
Nǹkan tọmọ yóò ṣe fún yín kó tó kú, owó tẹ̀ ẹ̀ rírí. Bàbá, tí ẹ máa sọ fáǹtì mi, ó máa wá sí ọ̀dọ̀ yín lọ́la. Etí inú tí ẹ bá ṣe account ṣe máa kówó public lówó tó ń gbà fún yín bíbá. Tí ẹ bá gbé síta kẹtẹ̀lé lọ sí báǹkì.
For those of you that ẹ jẹ́ kí n play kankan fún yín. Èmi ò kí ń dédé jà, mi ń dédé lọ báyọ̀, mi ń tọ́yàn o. I just do my own thing. I don't see what they are doing on their own platform. But I just believe I promise God that nothing but the truth I will say on this journey. But what will be your gain? Bukky.
Ìyá CAC.
Èmi ni Bukky bá wí yẹn.
ìyá KNS olórí burúkú.
Ṣẹ gbọ́? Ṣé mi ẹ jọ, ṣé ìrí tẹ́ rí mi mo jọ lórí burúkú?
Apọ̀mọláyé group
Ọkùnrin méjì mo bímọ fún, kò sí ìtò ìkú náà àwọn méjèèjì. Gbogbo àwọn tá a dẹ̀ ti jọ gbọ́nra wa, kò sí ìtò ìkú nú wọn. Wọ́n tiẹ̀ fẹ́ padà gan tó fẹ́ wá máa jẹṣẹ́ mi. Èmi mo sọ pé no, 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 no. Ṣé ìrí tí mo tẹ́ rí mi, ṣé mo jọ lórí burúkú? Mo ti ṣe exercise lórí life láàárọ̀ for like one hour. Mo làágùn. Mi ì tí ì dìde, mi ì tí ì wẹ̀ lẹ́ni yìí o. Mo ti jẹ oúnjẹ tó dáa. The cocoyam I ate this afternoon is almost €5. Mo ti jẹ oúnjẹ tó wù mí, mo ti ṣe oúnjẹ fáwọn ọmọ mi. Ẹ jọ̀ọ́, ṣé ìrí tẹ́ rí mi, ṣé mo jẹ olórí burúkú? Ṣé ìrí tẹ́ rí mi yìí, ṣé mo jẹ olórí burúkú? Ẹ máa gbọ́ o, because jẹ́jẹ́ ni wàhálà máa jókòó tó máa wá kiri. Why don't you do your own and allow me to do my own? When you come out to call Baba Aloba Steve, no, I did not come to attack you. So if I do my own thing, why should you come out and be abusing me all the time? Lying that I sent my nude to Mr. Aloba. I sent my bone, my twin to Mr. Aloba, Mr. Aloba of all people. Nínú ẹ̀jẹ̀ tó ti gbóná yẹn. Ṣé torí pé ó ti di celebrity lójú tiyín? Ẹ máa gbọ́ o.
ẹ náà, ìyẹn á máa wò bí sábìsì ni. Òbò tó sọ sí bàbá, òbò àtọyàn tó jù sí bàbá, ẹni tó ń kanra mọ́ bàbá.
Ṣé rí pé bàbá lọ́ba wà mí lọ́sàn-án yìí? Bàbá lọ́ba, òbò àti ọyàn tí mo jù sí yín, tẹ́ ẹ̀ bá gbé síta ẹ̀ ní nísinmi. Ajá yín ló sọ bẹ́ẹ̀, ó ní mo ju òbò àtọyàn sí yín. Tẹ́ ẹ̀ bá gbé síta kẹ́ ẹ̀ release ẹ̀ pẹ̀lú ohùn mi àtọjú mi, ẹ̀ ní nísinmi o. Ṣèbí nǹkan tẹ́ fẹ́ fi ẹ̀yìn ọmọ yín ṣe lélẹ̀. Mo ti bá yín sọ ní kọ̀rọ̀, mo sọ ní gbangba, mo ní ẹ̀ ń ba ẹ̀yìn ọmọ yín jẹ́, ẹ rò bóyá mò ń ṣeré. Ẹ̀ ń ba ẹ̀yìn ọmọ yín jẹ́, ẹ rò bóyá mò ń ṣeré. Ṣé ìrí tẹ́ rí mi mo jọ lórí burúkú? This is my kitchen. Ẹ rí gbogbo irinṣẹ́ mi lélẹ̀. Síìsì lélẹ̀ inú kitchen. Ẹ rí gbogbo irinṣẹ́ chef ni mí o. Gbogbo nǹkan tí mo fi ṣe exercise láàárọ̀ yìí nìyẹn o. Dishwasher mi nìyẹn, ó ń ṣiṣẹ́ lọ́wọ́. Tábọ̀ yẹn bá ti fọ̀ tán, gbogbo ètò wà ní sink yẹn tí a máa kó sí. This is my kitchen. Ṣé ilé olórí burúkú máa ń rí báyìí? Ó máa jẹ́ kí n mọ the meaning of olórí burúkú yẹn. Máa bá yín polongo, I will be playing it every day. Ó máa dé gbogbo ibi tó yẹ kó dé, jákèjádò àgbálá ayé ló máa dé. Thank you.
Mọ́ bàbá, òbò àtọyàn tó
Ó yẹ kó máa kọ́ọ̀bù ẹnu ẹ̀ kó tó sọ̀rọ̀, tó ṣẹnu yọ̀wọ̀yọ̀wọ̀ bí ẹnu oníyọ̀rọ̀. Ó dàbí oníyọ̀rọ̀, ó ń datọ́ lẹ́nu, ó ń datọ́ lẹ́nu, ó dàbí imbecile àwọn abirùn tó lọ ń tọ́jú nǹkan tó jọ nìyẹn. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ò ní máa fi irú èmi Adéníkẹ́ yìí kó máa fi mí wé olórí burúkú. Ṣé mo jọ olórí burúkú? Age 51, orí ẹgẹ ẹgẹ, ọmọ ológo mẹ́rin ló ti jáde lára mi. Àkọ́bí mi máa pé 29, àbílí ẹ̀ máa pé 27, last born mi máa pé 17 in few days. Ó ní èmi bímọ mẹ́rin, mi ìrọ́kùnrin gbà lọ́wọ́ mi. Oh, Bukky, you just open your mouth and talk. Why can't you remain on your lane? Èèyàn gidi ni mo pè ẹ́. Mo rò bí èèyàn gidi ni ẹ, sister to sister. Ìfẹ́ ni mo fi gba nọ́mbà ẹ pé mo fẹ́ já ẹ sí àwọn nǹkan, mo fẹ́ fún ẹ ní àwọn information kan. Ní ìmọ̀ pé lórí burúkú ni gbogbo yín. Kò tẹ̀ sí ìtọ́kọ̀ mi, wọn ò bá sign court order, wọn ò bá máa sign court order. Ìgbà tí n bá make eléyìí go viral sí gbogbo àgbáyé, ẹ̀hẹ́n, màá wá fi wọ́n lẹ̀ kọ́ lọ́ máa ṣe bó ṣe wù wọ́n. Kí ló kàn mí? Ṣé mi àwọn ọmọ mi wà láyé náà? Mi kò sí ìtókù náà àwọn ọmọ mi. Celebrity wa, nítorí pé gbogbo ibi tó ti borúkọ mi jẹ́ dé, I have to clear my name. That is why I am doing this. I have to clear my own name because they make it look like I was just coming out for Baba Aloba for no reason. I did what I did for Mr. Aloba to save his own life from going to jail. To save Ayamyinka. Ìkà ní gbogbo yín. Gbogbo ẹ̀yin tẹ́ pé ẹni tí mo Aloba yẹn. We are supposed to be one. Kò yẹ kó jẹ́ nǹkan kan tó bá jẹ́ team Aloba, team Baba lọ, Baba Mohbad. Mohbad's team ló yẹ kó justice fún Mohbad ló yẹ ká máa wá. Justice for Mohbad.
Bàbá ní kò rí bẹ́ẹ̀, bàbá ò fẹ́ tó àṣírí ẹ̀. Èyí tó wà
Bàbá Lọ́ba, tẹ́ ẹ̀ bá táṣìírí rẹ̀ ní nísìnyí o.
sọ̀rọ̀ wèrè ìyá ṣọ́ọ̀ṣì tó náà.
Ìwọ wèrè tó ń pèyàn ní wèrè. Bukky, orí live show tó máa ń wà yẹn, ibẹ̀ náà ti máa fi okùn ló máa fi dì ẹ́ lọ́jọ́ kan because o ti ń súnmọ́ àti já sọ́jà. Tó o bá mọ̀, o ti ń súnmọ́ àti já sí ọjà.
Tó o bá ṣọ́ra, orí show tó máa ń wà yẹn, ibẹ̀ làwọn ọlọ́pàá máa ti wá fi okùn dì ẹ́, tó máa fi ambulance gbé ẹ níbi tó ń lọ yìí, torí o fẹ́ kú sórí ọ̀rọ̀ ọlọ́rọ̀ tí ò kàn yìí. A máa rẹ́ni tó máa jáwọ́ nínú èmi àti ẹ lórí ọ̀rọ̀ yìí.
Tó ń yomi jẹnu ṣọ́ọ̀ṣì olóṣì, ó dàbí ṣẹ̀kẹ̀mbà.
Ṣé ẹ ń gbọ́?
Ní gbogbo ra ni kò yé mi, ayé bàjẹ́.
Ah! TikTok ò ní jẹ́ kí n ṣó ẹ. Ẹ wo wèrè tó léèyàn kan ṣẹ̀kẹ̀mbà. Ìwọ ẹ, gbogbo ọyàn ti fa ohun ẹ wá sílẹ̀, òun sọ̀rọ̀ bí ń bẹ́ sáì, òun ronú bí ń bẹ́ sáì, wàá ṣe náà gbogbo posture ẹ bí ń bẹ́ sáì ni. Ah, ó mà ṣe o. Ṣáàgó ń búgò wọn ní ẹni tí ò bá sàn ló máa ń túlù.
Olórí burúkú, ògùn àtọyàn tó jù.
Idiot. Àfikún ṣáà máa ṣépè ṣáá ni.
Bàbá ní àti Bukky, ẹgbà mi.
Bàbá lọ́ba, ṣe ń gbọ́? Mo mọ̀ pé wà ń bí mo ti rórúkọ yín.
Má ṣe ìdìnnà.
Ẹ ní nísìnyí tẹ́ ẹ bá ju òwò mi yẹn síta kí gbogbo ayé rí.
Òbò tó jù sí bàbá. Òbò àtọyàn tó jù sí bàbá. Ìgbà tó ń gbé bàbá òwò bẹ̀. Ó bàbá kan ra dé. Àní mo máa wá sọ sórí fún yín tàbá gẹ̀ẹ́tì.
Ṣe gbọ́? Ó dẹ̀ gbé irọ́ yẹn sílẹ̀ bíi pé nǹkan tó jẹ́ tòótọ́ ni. Ẹ̀yin gullible followers, gbogbo ẹ̀yin náà, ẹ̀yin ẹ̀ ń comment, gbogbo comment gbogbo yín ni mo rí gan yẹn, mo kàn ń wò yín ni. Recent video tó ṣe fún mi, mo kàn ń wò yín ni bíi pé mi ì rí yín, nítorí pé gbogbo yín, ọpọlọ yín ti kú. Ẹ mọ̀ pé ibi tí agbára ti yín pín sí ní tẹnìkan ti bẹ̀rẹ̀. Bukky, why are you misleading the public? Why are you deceiving Nigerians? Have you compromised? Ṣé ìwọ náà ti gbowó ni? Because gbogbo nǹkan tó ń ṣe ń sìn kò jọ pé ó ti gbowó. Energy wings, ìwọ ni kò lọ change. Ìwọ gangan ni kò lọ change. Because òtítọ́ ni mo sọ ń bí. This battle is between me, you and God. This battle is between myself, you people and God. Ẹ jẹ́ ká wo ẹni tó máa win. Bóbìnrin tàtọ̀rìn, bọ́kùnrin tàtọ̀rìn, ká wo ẹni tó máa lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. For Bukky to be calling me olórí burúkú, kó máa gbé àwọn ọmọ tó tinú mi ṣépè láì mọ Bukky rí, láì ṣe Bukky, mi ò kọjá àyè mi rí, mi ò comment rí, mi ò bú Bukky rí, mi ò dé, mi ò dórí space ẹ̀ rí. Mo mọ ibi tí máa ń lọ. Mo remain on my lane. What got has she got to be going on her platform and be abusing me? Ẹ jẹ́ ká máa play ọ̀rọ̀ wọn lọ. Tá bá ti tán lẹ́yìn, màá tún padà wá. Tó bá di lọ́la, màá tún play ẹ̀ fún yín. Tó bá di níjọ́ Thursday, màá wá fara balẹ̀ jókòó, máa analyse ẹ̀.
Ẹ lọ mú statement fún mi. Mo fẹ́ fún àwọn tó dáwó ní accountability owó tán dá. Mo fẹ́ fún wọn tí ẹ bá fún.
Bukky ló máa rán bàbá Mohbad lẹ́wọ̀n. Wà láìtàláì smọ́bì láì làsíláwà. Because nǹkan tó ń ṣe é sì ni pé bàbá Mohbad náà fẹ́ kó forí kó ọ̀rọ̀ ọmọ ẹ̀. Bukky, nítorí pé orúkọ fake name tó ń fẹ́ make fake fame, olójú kan tó ń jọba ń lọ afọ́jú. I am for Mohbad. Justice for Mohbad, nothing else. Bàbá ṣì wà láyé. Mi ì mọ nǹkan tí mo ṣe fún Bukky o, níwájú Ọlọ́run àtèèyàn. Mi ò bú Bukky rí, mi ò ṣe anything. I collected a number from Comfy. Èmi fẹ́ bá sọ̀rọ̀ sister to sister pé jẹ́ kí n fún àwọn, mo ní àwọn information kan lọ́wọ́ tí mo fẹ́ fún. Mo ní àwọn information kan lọ́wọ́ tí mo fẹ́ fún. If I am for Mohbad, if I am not for Mohbad, leave that for God to judge. Ẹ lọ sa agbára yín, ẹ sa gbogbo ògùn yín, ẹ rí i pé àgbo ẹ̀mí Adéníkẹ́ ló máa, àgbo mi ló máa dádìí yẹ gbogbo yín last. Àdàbí tí mo bá fi jọ́ kan padà. Ẹ mọ nǹkan tẹ̀ ń ṣe, ẹ mẹ́ tẹ̀ ń bá jọbẹ̀ tẹ̀ ń pẹ́ wò. Ṣé torí pa ti wà lórí social media, ẹ fẹ́ mẹ́gbẹ́ yín? Kí Bukky Jesse máa lanu kó máa pe ọ̀tá tèmi lólórí burúkú, kó máa pe ọ̀tá tèmi lólóṣì, kó máa gbé àwọn ọmọ mi ṣépè, kó máa parọ́ mọ́ mi pé mo send ìhòòhò mi sí Mr. Lọ́ba. Ta ni Mr. Lọ́ba tí mo fẹ́ send ìhòòhò mi sí? Tọ̀wọ́n epo ni àbíta ìrówó rà? Tí mi ò bá rókó dó nílùú òyìnbó, máa lọ ra kéènà o. Tí mo bá ti la owó mi gba owó smooth breeze, olórí burúkú ni ẹ jẹ́ block ẹ. Mi tẹ̀ ní láti fún ẹ lésì, mo ti block ẹ.
Bàbá EFCC á arrest yín. Màá wá wo bàbá ṣàpò.
Ó máa arrest gbogbo ìsinyìí.
Lọ́yà Yorùbá Nation yín kẹ́ bèrè lọ́wọ́ ẹ̀. Owó public, èèyàn gbọ́dọ̀ ṣe accountability.
Ṣẹ́gbọ́n, what has Papariano been saying all this while? Papariano was telling us, myself was telling you guys about accountability. Ṣé Bukky òun ló yẹ kó sọ́kẹ́ gbà? Ẹ máa gbọ́ o.
Yorùbá Nation yín kẹ́ bèrè lọ́wọ́ ẹ̀. Owó public, èèyàn gbọ́dọ̀ ṣe accountability.
God bless you, Bukky.
Tí ẹ bá ti kọ́wọ́ bó yẹn, ìtorí wọ́n sọ fún mi bẹ́ẹ̀ ṣe náwó yá. Wọ́n ló wá.
Access Bank, Bukky Jesse came out to tell us that that bank is strictly for Mohbad's justice. They needed just under a common 150,000 naira. They said there was no money on that account. And they are still coming out to collect money from the public. Ẹ continue kẹ́ lọ́ máa ṣépè fún mi lórí àwọn péjì yín. Èyí tó máa forí ìrú tọmọtọmọ. Nítorí pé mi mọ Ọlọ́run tí mò ń sìn, ó dá mi lójú pé òdodo ló máa ń gbé orílẹ̀-èdè lékè. Àdàbí tèmi àti Adénìkẹ́ tí mi ò bá fi òdodo ṣe. Mímí kán ò mímí, wàhálà ìtẹ́ bá pé 1 million máa borí gbogbo yín. Ẹ ẹ mẹ́ni tẹ́ ẹ̀ ń bá jọbẹ̀ tẹ́ ẹ̀ ń pẹ́ wò ni. Ká ní pé mi ò dá sọ̀rọ̀ yìí ni, ìyá ẹ̀ bá ti jẹ lọ. Bọ̀tẹ́mi àtàdé èmi Adénìkẹ́ tí mo dá sí ọ̀rọ̀ yìí, tí mo dẹ̀ sì ń ṣòdodo lórí ẹ̀, ẹ̀ ní dúró wò tán. Bukky just watered her effort to tarnish Wunmi because she has confirmed she doesn't investigate. Muyiwa Aloba and Guresi no get accountability for the money spent, and they are just collecting public's money.
Ẹ̀dí Father Christmas ládùúgbò.
Ẹ tún gbọ́ o, ẹ jẹ́ máa yín rewind ẹ̀.
Lè sọ yín kẹbìrì lọ́wọ́ ẹ̀. Owó public, èèyàn gbọ́dọ̀ ṣe accountability.
Accountability, God bless you.
Tí ẹ bá ti kọ́wọ́ bó yẹn, ìtorí wọ́n sọ fún mi bẹ́ẹ̀ ṣe náwó yá. Wọ́n ló wá sọ̀rọ̀ ẹ̀dí Father Christmas.
Ẹ o,
Bàbá OPP ó pàpà.
Ó pàpà.
Lágbájá ní 20,000.
Ó já mi jẹ́ o. Ó sweet mi.
Bá dín nínú owó yẹn.
Ẹ o.
Ẹ mọ̀ pé Jésù Kristi foreigner. Tí wọ́n bì tó bá dín nínú owó yẹn. Ẹ mọ̀ pé Jésù ò ṣe Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni o.
Foreigner ni. Àwọn bàbá, read my lips. Tẹ̀lé kò rí lips mi. Màá dúró tì ẹ́ tí Mohbad máa fi gbàjọ sí ẹ.
Ẹ o.
Màá dúró tì yín. Màá gbàpò títì.
Ẹ jẹ́ kí gbogbo àgbáyé béèrè lọ́wọ́ Bukky Jesse pé why the sudden change? Question méjì la máa béèrè lọ́wọ́ Bukky pé number one, why the sudden sudden change? Number two, what has changed? Kí ni nǹkan tó ti change láti 6 months yẹn? Kí ni nǹkan tá a ti rí tó jẹ́ pé ó wà positive lórí ìrìn àjò yìí? Nǹkan méjì tá a máa béèrè lọ́wọ́ Bukky nìyẹn.
Yín. Màá dàgbà darúgbó tì yín tí Mohbad máa fi ní justice.
Ọlọ́run máa jà ṣẹ̀rìn. Mohbad ó ṣẹ̀rìn. Seriously?
Imagine. Ẹ lè imagine. Ìwọ tó ní Wùnmí ti get wa, ò ní ṣe oríire.
Kò dẹ̀ ní ṣoríire.
Get àwọn ta ni? Olórí burúkú ni yín ni.
Èpè pọ̀.
Lóòótọ́ kí má bọ́ta sọ. Kí bàbá àtẹ̀gbẹ́ kan.
Ṣẹ gbọ́? Ẹ gbọ́ o, ẹ gbọ́ o, ẹ bá mi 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 gbọ́ bí yìí o.
Ìwọ tó ní Wùnmí ti get wa, ò ní ṣe oríire. Get àwọn ta ni? Àbólórí burúkú ni yín ni. So kí n róòtọ́ kí má bọ́ta sọ.
Ẹ o.
Kí bàbá àtẹ̀gbẹ́ kan máa scam àwọn èèyàn kiri.
Ẹ o.
No, don't worry, Rochas. We are making a move. I've told you that since 2 days ago when I made a chat. I told you that.
No be me talk am, ẹ ti jẹ́ báyìí rewind ẹ̀.
Ìwọ tó ní Wùnmí ti get wa, ò ní ṣe oríire. Get àwọn ta ni? Àbólórí burúkú ni yín ni. So kí n róòtọ́ kí má bọ́ta sọ. Kí bàbá àtẹ̀gbẹ́ kan máa scam àwọn èèyàn kiri. No, don't worry, Rochas. We are making a move. I've told you that since 2 days ago when I made a chat.
And learn how And learn how to remain on your lane.
I told you that.
When I did not come for you, don't come for me. Learn how to remain on your lane. Bukky, when you celebrated your birthday, orí ijọ́ méjì mo fi gbàdúrà fún ẹ lórí bí. I pray for you on a daily basis because I know you were looking for justice. But now, I don't think so.
Tí bàbá àní bàbá yìí máa bọ́ta, ó máa ṣe public announcement pé àwọn ò ṣe justice mọ́, àwọn fẹ́ lọ set.
Kó lọ sí ọmọ wọn.
Èmi sọ yẹn fún yín sìn, bàbá, Ẹ bá lọ sí Mohbad, a máa rí DNA ẹ ṣe, ẹ má worry, a ṣe DNA náà. Bàbá tó ti ń bá sọ̀rọ̀ lẹ́yìn, àní lọ́ọ̀yà tó ṣẹ̀ṣẹ̀ gbà sọ pé kí bàbá jẹ́ kán settle ẹ̀ behind the camera. Lọ́ọ̀yà kan ṣẹ̀ṣẹ̀ gbà. Ẹ ti rí pé
Ṣé ti rí, and the reason why they are blogging somebody like us, like Papariano, like Lady Aries, like Susi, because we are not buying the idea. Ah, fọwọ́ sí pé kọ́kọ́ lọ sí ọmọ yẹn kọ́ compromise. We want the real truth. That is why they are coming for us. So if I don't do this, that means I don't love myself and my children. Because ibi tẹnu bá dé, ẹsẹ̀ ò débẹ̀. Ẹ mọ ibi tó ti barúkọ mi jẹ́ dé lórí social media. Wọ́n ní mi ò wá justice, mo ti di anti justice, mo bú Mr. Lọ́ba. Bukky, adúrú èébú tó bú bàbá yẹn bíbá. Tó máa ní kàn rà á ni, wàhálà yà á tó $1 million, $1 million àbí £1 million. So you have the only right to talk the truth. You have the only right to come and come back to the world to manipulate us. We don't care if the real truth is going to affect Josie. Ẹni tó bá ti ṣe nǹkan tó ju òrírí, ojú àárín nǹkan tó ju òrírí. Live and let others live. Tẹ́ bá mọ̀ pé ẹ lọ́mọ bí, ẹ má pé ọmọ wá sí ilé ayé. Mo lọ́mọ tó ṣẹ̀ mí ní ẹ̀ṣẹ̀ débi pé ó yẹ kí n do and undo fún, but mò ń ronú ọjọ́ tí mo dẹ̀jẹ̀ lé lórí, mò ń ronú owó tí mo ná lé lórí, mò ń ronú ìyà tí mo jẹ lé lórí. Pẹ̀lú ẹ̀ náà, àdúrà ni mo fi ràn án lọ́wọ́. Òun ló ṣẹ̀ mí, èmi ni mo tún ṣe rẹ̀gẹ́rẹ̀gẹ́ lójoojúmọ́. Bíbélì ò sọ pé àní ríbi, ó ní kò ní borí wa ni. Parenting is not easy. It is not easy. Let's continue.
Lọ́ọ̀yà Yorùbá Nation náà, òun náà ti gbowó.
Ẹ bá ti má tọ́ mi rárá, ẹ bá ti fi mí lẹ̀.
Ẹ̀rù Nàìjíríà dẹ̀ bà.
Kẹ́ fi mí lẹ̀ pẹ̀lú àwọn 10 tó máa ń wò mí yẹn.
Ó jẹ́ kẹ́rù gbogbo èèyàn bà mí.
Ẹ̀rù tí ẹgbọ́n ti ń bà mí sí Bukky Jesse, ẹ̀rù tí ẹgbọ́n ti ń bà mí.
Ìwọ ló send audio pé Wùmí ń threaten ẹ. Ìwọ ló send video pé Wùmí ń threaten ẹ.
And you remember when Wunmi threatened Baba, tó ṣépè fún Baba lórí fóònù? Baba was the one that sent the audio to Bukky Jesse to play it to the world. Now when Bukky Jesse wanted to take the real action, Baba said no. Ìyẹn ló ń ya Bukky Jesse lẹ́nu, ẹ máa gbọ́ lọ. Àní mo máa analyse ẹ̀ fún yín.
Àwọn Adá àtàwọn Victoria wọ́n dẹ̀ ṣe petition wọ́n
Ẹ gbọ́ o, mo ní láti bá Victoria cut bíbá yìí. Oh, ẹ jẹ́ kí n record ẹ̀. Ẹ má bínú. Àní mo ráyè tí yín.
Àwọn Victoria wọ́n dẹ̀ ṣe petition 1 million lọ sọ fún petition yẹn. Àbújá ló gbé petition yẹn lọ. Bàbá dẹ̀ sọ pé òun ò lè arrest ìyàwó ọmọ òun. Ah! Mo fẹ́ jẹ́ kẹ́ pè, but mi ní nọ́mbà tẹ́lẹ̀ pè sí. That is the bone of contention now. Nọ́mbà tí gbogbo yín mọ̀ ni. Tí n bá fún yín ní second number mi tẹ́ bá ń pè sí, mo like ẹ̀ because ẹ máa disturb mi pẹ̀lú call ni. Let me now tell you something. Mi fẹ́ lo nọ́mbà yìí. Ah, mi dẹ̀ ní SIM card. Kí la máa ṣe yẹn náà? Nọ́mbà
Thank you for the gift.
Ẹ má ẹ má jẹ́ ká pè.
Lady Ashabi, thank you.
Ẹ má jẹ́ ká pè.
Tá a bá fẹ́ kí society wa dáa, ẹ má blame mi fún nǹkan tí mo ń ṣe yìí.
Exactly. Torí ẹ̀ ló ṣe ń dùn mí àwọn tó sọ pé jùjú irú jùjú wo nìyẹn?
We need change society. Ara ni àwọn èèyàn Nàìjíríà.
Ìgbà tó mọ̀ pé ó máa settle out of court. Ẹ bá má ti jẹ́ kí gbogbo wa
Àbí ẹ bá má jẹ́ ká dá sí náà.
ṣe ń gbọ́. Wọ́n ní the petition is over 2 million. Mímọ̀ orí ló pé sọ pé orí ló pé sọ pé orí ló pé sọ yẹn.
Bukky believe pé òun nìkan lòun mọ̀ ọ̀rọ̀ sọ ni. Ó believe pé òun nìkan lòun mọ inú rò. Ó believe pé òun nìkan lòun lè blog.
Orí ló pé sọ pé big brother is
Ó believe pé òun nìkan lòun lè parọ́ mọ́ ìyàwó òun ní parọ́, òtótọ́ lọ máa sọ.
orí ló pé ẹni tó ordinary needs.
Mi ní láti parọ́ mọ́ ẹ kí tó make point.
Baba is greedy. Orí ló pé I've spent over 3 months with.
Ṣẹ gbọ́?
Orí ló pé go and rewatch.
Then if you spend one week with Mr. Loba, you will know what is happening. Just one week.
Ọ̀sẹ̀ 2 péré tí mo bá bàbá Lọ́ba lò, mo mọ̀ pé no is zero. You don't need to be with them for that long. But for Bukky Jesse to be with them for good 3 months, oṣù 3, 90 days, she has seen a lot. I'm not analyzing today. Mo kàn fẹ́ make it go viral. Kí n fi sọ fáwọn èèyàn pé lọ́jọ́ Thursday o, anytime from 8 a.m., I'm going to analyze this back to back. Kọ́lọ̀ má ló pa mí, kọ́lọ̀ má ló kú ló sọ̀rọ̀. Tẹ bá ní agbára, ẹ lu agbára tẹ bá fẹ́ ní. I'm looking, Benanovela, thank you. I have been looking for that prophetess Kenny's first show she did with Baba in her church. I want to analyze that. That woman has said nothing but the pure truth. But àwọn èèyàn, it is easy for us to just forget things like that. Woman yẹn, ó ti prophesy nǹkan tó máa ṣẹlẹ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Bàbá Mohbad ní lọ́wọ́, ó dì sẹ́rù. Ikú tó pa Mohbad á fẹ́ mọ́. Owó tẹ̀ ń gbà lọ́wọ́ public yẹn, wàhálà yẹn máa pọ̀.
My chat.
If you are collecting money from the public and doing the right things, nobody will query you, nobody will question you. We will be happy to make the donations, but you are just throwing all our efforts under the bus. But you only what you are after is owó. Ṣáwa la pọ̀ ọmọ yín ni? Ṣé ẹ ti ń retí pé ọmọ yín máa kú láti fi pa owó ni? Ẹ dẹ̀ ń ṣe bíi pé it is our priority to be donating the money. It is our job to be doing it. No. A ní kẹ́ wá jẹ sàrà, ẹ lọ́jọ́ wọnú, ṣé poná ní kẹ́ mú àbíyọ̀? Bàbá Mohbad àtẹ̀yìn àtàwọn cohorts yín, ẹ ní ṣerú ẹ̀ mọ́. I gave you a long rope. Mo message bàbá Lọ́ba, mo ní kó sọ fún wọn bloggers wọn, kó má dá tèmi sí. Torí mi ò tí ì fi jọ́ kọ̀ọ̀kan compromise lórí ọ̀rọ̀ yìí. Mo pe Mr. Muyiwa, mo message Mr. Muyiwa, I will read everything to you on Thursday. But they believe àwọn níwèrè lórí. Ẹ believe ẹ lè bẹ̀ mí lórúkọ jẹ́ lórí nǹkan tí mi ò ṣe. Àwọn tẹ́ máa ń ṣe fún tó máa ń dákẹ́ yẹn, kò ń ṣe wú àwa. Thank you, Bella. Look for the video and inbox me. I will come and analyze the video. That woman has said nothing but the pure truth about Mr. Loba. Bàbá ìkànnì yín. Ẹ kì í ṣe èèyàn lọ́hùn. Ṣé èèyàn lọ́hùn ni? Ṣó yẹ kí ó jẹ́ pé Bukky Jesse ló ṣẹ̀ máa force yín lọ síbi tẹ́ ti wá lọ gbàdúrà lórí òkè fọ́mọ yín?
Ah, kò sí nọ́mbà, ẹ má worry, ẹ má jẹ́ ká call in, ó máa take time ẹ̀, ó máa take time ẹ̀. Bí ṣe ń sọ lọ, gbogbo yín, àdúrà yín la kọ need àti support yín. Gbogbo èyí tí Yèyé Kúdí ń sọ pé wọn ò lè ṣe justice láì má sí bàbá Mohbad àtẹ̀gbọ́n bàbá Mohbad.
A máa ṣe.
Àbáyé bàbá Mohbad àti
Àjọkẹ́ Kwara, good afternoon. Thank you, jàre èèyàn mi ẹwà ń bí. Ẹ máa listen sí nǹkan tí mo ń play lọ́wọ́. Nǹkan tó ṣe ń bà mí lórúkọ jẹ́ lórí social media òun ni mo ń play lọ́wọ́ yìí. Nítorí pé wọn ò fẹ́ ká táṣìírí wọn. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣoríṣiríṣi àwọn aṣòṣì máa mọ̀. Wọ́n ní mo ti send ìhòòhò mi sí Mr. Lọ́ba. Mo ti send ọyàn mi sí Mr. Lọ́ba. Thank God bàbá Lọ́ba dẹ̀ ti wá, ó ti fetí ara ẹ̀ gbọ́. Bàbá, tẹ́ ẹ̀ bá send ìhòòhò mi tí mo send sí yín, tẹ́ ẹ̀ bá send ọyàn mi tí mo send sí yín, ẹ̀ ní nísinmi.
Tàbí gúgú olóyin ni. Ta ló sọ fún wọn bẹ́ẹ̀? A máa ṣe justice yẹn, kò ní sí bàbá Mohbad àti ẹ̀gbọ́n ẹ̀ bẹ́ẹ̀ sẹ́.
A máa ṣe justice sẹ́.
Power of attorney fẹ́. So nǹkan tẹ́gbẹ̀ẹ́ bá sọ lábẹ́ gé.
Tí mi èmi Adéníkẹ́ ò bá tí ì bá yín dá sí.
Dúró dè ká máa wá justice. Ẹ̀gbọ́n olè yẹn.
Ṣẹgbọ́ Bukky ní ẹ̀gbọ́n olè, Mr. Muyiwa olè.
No, àwa concerned citizen, àní mo ti confirm wọn náà wa concerned citizen. Àbájọ ẹni táwa gbà, ṣé mo sọ fún yín báwa ti gbà.
Ẹ jẹ́ Yinka Adekoya, nobody is having feeling of entitlement. If you are close to Mr. Loba for just one week, you will know what is going on in that family. Just one week. Not that you go there to know what is happening. When you are bringing your own ideas, tó jẹ́ pé ó lè jẹ́ ká tètè rí justice yìí gbà. Tẹ wá mọ̀ pé nǹkan tẹ̀ ń ṣe yẹn ṣe ó dá yín lójú. Táwọn ẹni dẹ̀ sọ pé nǹkan táwọn fẹ́ kọ́ nìyẹn. And they keep coming to the social media to ask people to donate money to their GoFundMe. And when you are against it, tó yẹ kó overlook. Èmi àti yín lè jọ ọjọ́ mọ̀ ìyá náà. Ìkó lè ṣẹlẹ̀ ká a lè jọ jẹ́ táyé kọ́yìn Yínká Adékọ̀yà.
We can be twin. Kẹ́yìn jẹ́ Táyé, Kẹ́mi jẹ́ Kẹ́hìndé. Ẹ̀yin lè sọ pé ẹ nífẹ̀ẹ́ sí láti dáwó sínú GoFundMe yẹn. Èmi lè sọ pé mi ò nífẹ̀ẹ́ sí láti dáwó sí. Ìyẹn ò mí pé kíjà ṣẹlẹ̀ láàrin èmi àti yín. Nǹkan tó wù ẹ̀yin lẹ̀yin ṣe yẹn. Ṣó wá tó nǹkan tó yẹ ká máa bára wa lórúkọ jẹ́ lórí social media? Ṣó tó nǹkan tó yẹ ká máa gbéra wa ṣépè? Ẹ jẹ́ kí n play ẹyọ kan fún yín. Ẹ pàdé wa ń bí lọ́jọ́ Thursday. Gbogbo nǹkan tí Bukky Jesse ti ṣe fún mi lórí ìrìn àjò yìí, màá play ẹ̀ fún gbogbo yín. Ẹ jẹ́ kí n play ẹyọ kan fún yín. Nǹkan tí mò ń rún mọ́ra lábẹ́ tẹ̀yìn òyìn ọmọ, màá play kan fún yín bẹ̀. Ṣó yẹ ká gbé dé stage yìí torí pé mo sọ pé káwọn èèyàn má dáwó sínú GoFundMe? Ṣó yẹ ká bá dé stage yìí ká dẹ̀ sọ pé à ń jà fún nǹkan kan náà? Ẹ lọ sórí page mi kẹ́ lọ wo gbogbo nǹkan tí mo ti ń ṣe látòṣù kẹwàá. Picture Mohbad ló wà lórí page mi láti 10 months ago. Mi tí ìfọjọ́ kan change ẹ̀. Wọ́n bẹ̀ sí ní lọ tag mi pé anti justice ni mí. Wọ́n ti gbàgbé pé mi náà lọ́mọ tèmi. Wọ́n bẹ̀rẹ̀ sí ní bà mí lórúkọ jẹ́ kiri orí social media. Wọ́n recruit gbogbo àwọn ọmọ aláta, ọmọ iléepo kan bẹ̀rẹ̀ sí ní máa bú mi káàkiri, kan máa gbé mi ṣépè. Ẹgbọ́n nǹkan tí Bukky Jesse sọ nípa ọ̀rọ̀ mi, Yínká Adékọ̀yà, because ẹni tí ò bá gbọ́ tẹnu ẹ̀gà kò lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Yorùbá jọ ni yín, kẹfì lè máa jẹ́ Yínká Yorùbá ni yín. Ẹ jọ, ẹ bá mi bèèrè lọ Bukky pé ṣé ó yẹ ká ti gbé dé stage? Ẹ gbọ́.
Ìyá CAC, ìyá kíánẹ́sì, olórí burúkú.
Ṣẹ gbọ́.
Apọkọjáyé group yẹn náà, ìyẹn á máa wò bí sadist ni. Òbò tó sọ sí bàbá, òbò àtọyàn tójú sí bàbá, ẹ̀rí pé ó ń kanra mọ́ bàbá, ó ń kanra mọ́ bàbá, òbò àtọyàn tójú sí bàbá. Ẹ jẹ́ ká sílẹ̀, ẹ bá bí bàbá gbọ́, bàbá máa ní kò rí bẹ́ẹ̀, bàbá ò fẹ́ tú àṣírí ẹ̀yìn. Èyí tó wà dọ́bí yẹn, mo sọ lára yẹpẹ́ o, mi sọ arágùntàn o. Wèrè ìyá ṣọ́ọ̀ṣì tó lóhùn ìyá ṣọ́ọ̀ṣì, olórí burúkú, tẹ bá ti rí wọn tó ń wọ sùtánà ní mẹ́wàá mẹ́wàá. Àwọn àjẹ ṣọ́ọ̀ṣì, àwọn tó ń yan oúnjẹ nínú ṣọ́ọ̀ṣì, olóṣì, ó dàbí ṣẹ̀kẹ̀mbà báàfin ni gbogbo ra ni kò yé mi, aláyé bàjẹ́. Olórí burúkú, òbú àtọ̀nà tójú sí bàbá ló ń lọ bẹ́ẹ̀ yẹn. Bàbá ní àti Búkì, ẹgbà mí, ẹgbà mí. Mo ní bàbá ẹ change number, tí má change number, àwọn tó súnmọ́ mi ò lè rí mi mọ́. Òbò tó jù sí bàbá, òbò àtọ̀nà tó jù sí bàbá, ìgbà tó ń pé bàbá òwò bẹ̀, ó bàbá kan ra dé. Àní mo máa wá sọ sórí fún yín tá a bá gẹ̀ẹ́tì.
Ẹ gbọ́.
If it was anyone else who did that,
I would buy Jeremiah.
Hello, who is talking?
Asked you yesterday.
Anyway, October ló máa resume school, but till they resume.
October.
Yes.
Ibi ò ń ṣọjà náà. Ẹ jọ mà, but she didn't call your name, maybe it's ọ̀hún Yínká Adékọ̀yà. Ẹ jọ mà, ṣé mo deserve nǹkan tí Bukky sọ yìí? Kò ní láti dárúkọ mi kí tó mọ̀ pé mi ló ń bá wí. Kò ṣe ń dárú, kò ṣe ń bú mi, kò ṣẹ̀ṣẹ̀ ń bú mi. Tọ́rọ̀ bá jọ tèèyàn, ẹ máa mọ̀ tọ́rọ̀ bá jọ tìyín. She was referring to me. Mi nìkan ni mò ń gbàdúrà lórí ọ̀rọ̀ justice nínú Dublin. Èmi nìkan ni. Èmi nìkan ni. On Thursday, I have like about four videos with evidence tí màá wá play fún yín bí. Ẹ máa bá mi bèèrè lọ́gbùn Bukky Jesse pé kí ni mo ṣe fún, ṣé mo borí àbí mo lọ sọ́dọ̀ ẹ̀ rí? Mi ì lọ sórí péjì ẹ̀rí kí n lọ comment ńbẹ̀. Mi ì lọ síbi tó ti ń borí kí n comment láti jọ́ tó ti ń ṣe fracas wọn. Mi ò bá wọn dá sí láti 2013. So why tó ṣe fẹ́ dojú ìjà kọ mí lórí ọ̀rọ̀ tí ò kàn ẹ́? Bukky Jesse, you stood up one day to join this movement, likewise myself, and you met me on this movement. Mo mọ ọjọ́ tó bẹ̀rẹ̀. Tó bá sọ pé o fẹ́ gbé ọ̀rọ̀ lọ́rọ̀ sórí, o fẹ́ sọ̀rọ̀ ẹ̀dí iron lady nídìí ọ̀rọ̀ yìí, kò sẹ́ni tó bẹ̀rẹ̀ jàdú torí kò.
Let's see what Paparano is doing.
That kid, the truly child of the father.
Not that ugly kid.
Ṣé is that kid a bastard?
Kids that I will be very proud of. Kids that I will be able to, when they tell me to come and do DNA, èmi gan ni màá dé.
2 hours. Please, I want to start again. I'm here.
Not that ugly, dirty teeth child.
Can you please click the like button? Don't go away. I'm here.